Ajàmọ́ máa la o, ajàmọ́ máa la o, ajàmọ́ máa la o. Mo ní o má dà mí, o dà mí. Ha! Ó wá tẹ̀wúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dẹ̀kú tó jọ́kajọ́ka, ó ti dá láàmú tí ń jẹun lẹ́bàá ògiri, o bára ayé ṣe mọ́ o. Àwọn ẹbọra inú igbó ló máa bá ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti rí bẹ́ẹ̀. Paradà kó o di nǹkan míì.
Ajá máma là, iye kan Ṣàngó. Ajá máma là, iye kan Ṣàngó. Ó pa wíjáwíjá sínú ilé, ó pa wòránwòrán sí gbàgede, ó pa yéèpà irú kí lèyí? Ọ̀rọ̀ òkan mi ló pa sáàrin ọjà, wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Jẹ́jẹ́ ló jókòó, kò béèrè ẹnìkan. Jẹ́jẹ́ níwò, kò béèrè ẹnìkan. Ó wà lọ ni wọ́n rí. Ẹ̀gbọ́n, ṣó jẹ̀bi wọn? Ṣó jẹ̀bi wọn o? Òrìṣà tí yóò gbóbi, òrìṣà tí yóò gbépo, bàbá wí, bàbá rọ̀ ọ́, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kò ní gbà o. Ajá máma là, bó bá bàbá jà, á bá ọmọ jà, bó bá ọmọ jà, á fàyà lẹ́nu ya pẹrẹgẹdẹ. Ajá máma là o.
Ajá máma là, iye kan Ṣàngó. Ajá máma là, iye kan Ṣàngó. Ó pa wíjáwíjá sínú ilé, ó pa wòranwòran sí gbàgede, ó pa yéèpà irú kí lèyí? Ọ̀rọ̀ ọkàn mi ló pa sáàrin ọjà, wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Ilé ni kó tó bá ní, kì í ṣá ni kó tó mú ni, ó bẹ́ nìkan ṣoṣo jà.
Ló ń bọ̀. Oya. Ayé, kí ló ń bọ̀? Èèyàn ni ẹ. Kí ló ń bọ̀? I wan change money. Ee, àmàrà yẹn.
Ṣé bí ìwọ bí o ṣe ń kíyàn ní ìlú yìí?
Ṣo fẹ́ lecture ni àbò fẹ́ ṣẹ́wó? Èwo ni wèrè? Kí ló kẹ́ pẹ̀lú ẹ̀yìn kíyàn?
Ilé yóò bàjẹ́.
Farabalẹ̀, aláì fẹ́ ṣẹ́wó ni.
Pẹ́ gan. Ah, ah, ṣó fẹ́ ṣẹ́wó ni?
Gba $2,000 ní. Tí ọkọ̀ ṣọ́ ìmọ̀ òye máa lọ lálẹ́ náà. Alẹ́ ìgan náà kọ́kọ́ rẹ̀ ẹ̀ sí mẹ́rin. Àtọ̀ náà wọlé bí wèrè. Ó yá,
Wo bí 600,000 ló wà ń bẹ̀.
Ṣàkíṣà. Ó ní 2,000 ló wà bẹ́ẹ̀, kí ló ń kà tí ó kà tán yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni.
Àwọn ṣe ń pọ̀.
$1,000 ló wà bẹ́ẹ̀. Èló ni wọ́n ṣẹ́ tiẹ̀?
Ah, 600,000.
Tó ń wáìnì 600,000 ní kíni? 635 níjọ kó ṣe nọ́mbà àbí kí ló ṣe? Ṣé òun kò mọ tí mo ṣẹ́wó ni? Ṣé mo yẹn ṣẹ́wó ni?
Megida kan.
Ẹ pa àwọn ọ̀gá ẹ̀ wá.
Megida wa.
Mowó wọn. Ee, ìwọ wá kọ́ ọmọ yẹn ṣẹ́wó, ìwọ ni wèrè, ṣé mo jẹ́ ṣẹ́wó mi ni?
Ṣé o kó owó gidi wá ni?
Irọ́, owó tí ò dáa ni.
Máa kó owó gidi wá.
Kéyì.
But máa transfer ẹ̀ sí ẹ. Ó máa fún lówó 600,000.
Mi kéyì, me, I no want bá kọ̀lọ̀kọ̀lọ̀ o. Kọ̀lọ̀kọ̀lọ̀ babu ba ni kyau ni.
You know, I ṣe kọ̀lọ̀kọ̀lọ̀ bí akowa máa transfer.
Kai. Okay, ina wannan kudi, ina kudi, owó ọ̀hún dà?
Ṣe àṣe fíìmù ká lè di 35.
Kàwó kó.
Ẹ jọ pín 35 ó dẹ̀ kẹ́ fún mi 600 kẹ́yìn náà jẹ́ ń bẹ̀. Àjọjẹ ló máa ń dùn.
Kai! Kai, wannan kudi fake ne. Wallahi fake ne. Wallahi. Wallahi fake ne.
Five fake.
Wallahi fake ne.
Eh?
Kí ni original, kí ni fake? Ee, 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 ẹ má dàrú o, ẹ má dàrú o, ẹ mọ tẹ́ ń ṣe o, ẹ mọ tẹ́ ń ṣe o. Ìgbà tí mò ń bọ̀, rain, òjò, ìfọ́, owó funfun, ìkan white, na rain.
See original.
Zo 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 sí original. Ṣé ìwọ kò rí ojú ẹ̀ ń dùn ẹ́?
Rain. Okay, farabalẹ̀, máa wulẹ̀ ṣe bàrà òwèrè kan, make I bring another one, ó pé méjì. Àwọn àgùnbí go suari sport original mo ìmọ̀ aná fake fún.
Ìbára.
You know me? Make I show you another one. I dey make I show you another one.
One car.
Make I bring another one.
Original ba. Original ba.
Ṣé ayọ̀ ní ká pè yí ni àbí wérewère o? Ṣé ayọ̀ ní ká
Dúnà, ṣé mo fẹ́ lọ yẹ ẹnu kẹ́nu láti fi bá ẹ sọ̀rọ̀? Dúnà, kí ni tí mo gbà lọ́wọ́ ẹ̀gbọ́n, kí ni mo ṣe fún ẹ̀gbọ́n ní pàtó tó kàn fi make up mind ẹ wípé ṣe ló fẹ́ ìsinmi àti àlàáfíà kankan fáyé mi bó ti wù kó mọ̀? Ẹ kí ló ṣe ẹ́? Kí ló ń bá kiri gan? Kí ló ń wá tó rí? Ìwọ ọmọ odidi Honourable Adébímpé Nelson tó mọ bí orúkọ yẹ ẹ bó ṣe milẹ̀ tó nígboro, kò wá decide pé àfi kò kàn ṣàbò orúkọ yẹn jẹ́ pátápátá. Jùwọ́n, kí ló sún ẹ débi tó tún lọ ra wọlé nítorí Ọlọ́run?
Ṣé ẹ fẹ́ káwọn ọlọ́pàá tó fi mí pa látàrọ̀ kan tó gé nà lára mi ni? Ọmọ yẹn máa kí wá tiẹ̀ máa tiẹ̀ kọ́kọ́ kó mi náà kí wọ́n máa sọ gbélé tẹ̀ sọ. Ṣé màá wọ̀ pé fake dollar ni màá lọ ná ni? Wọ́n tajà kò fún mi ni, mo wọ one chance ni, mo dẹ̀ máa ná fún yàn kan náà ni. Jàmbá ta fún jàmbá ara ni mọ́mí, kì í ṣe kó bóyá kinní kan kinní kan náà jẹ́ kí nǹkan kẹjà jẹ́ ká tó ọkọ̀ dín kí bẹ́ẹ̀ ni máa sọ ogun yẹn náà máa bá mi wí náà.
Ìwọ láìkí nǹkan tẹ́mi ṣe àbí? Sórí tí n bá fọ́ etí ẹ níbi tó wà yìí, àwọn ọlọ́pàá wọ́n máa bẹ́ẹ̀ fi tẹsẹ̀ lé bọ̀ ni. Ìwọ láìkí nǹkan tẹ́mi ṣe. Àwọn wèrè tẹjọ́ ń rà, tẹjọ́ ń ta fake dollars káàkiri ayé, gbogbo àwọn ọ̀rẹ́ òṣì tí mo lé ẹ títí lẹ́yìn wọn tó kọ̀ tó dẹ̀ lẹ́yìn wọn, ó ṣe pé wọ́n tó ṣe jẹ́ nọ́mbà tèmi ló pé ò bá pè wọ́n, àwọn olùbá ní kọ́ wá gbẹ̀ kalẹ̀.
Wọ́n mọ yan ni ọ̀pẹ́ yìí lẹ́nu ọba tó ní nọ́mbà yẹn lọ́wọ́ kan ló máa káwọ́ sókè. Ó jẹ́ níwèé ọlọ́pàá, kò sí nǹkan tó ti fi mí dára látàárọ̀, kò sí nǹkan tó ti sọ tán. Mo kò tó bá dẹ̀ débi ó máa padà jẹ́ ń tù ní ọwọ́ ẹ̀ ti sọ̀rọ̀ kó ti fi mí pa gan, òye yín ni. Ẹ ní kẹ́ pàṣẹ fún wa, ẹ wo orú mú mi náà, ẹ mọ yín làágùn ṣó nọ́mà ni. Ẹ̀yin náà wò gẹ́gẹ́ bí abiyamọ tó tọ́, ṣé inú yín dùn bẹ́ẹ̀ ṣe ń rọ́ ọmọ yín tí kìíní wà lọ́wọ́ ẹ̀ báyìí ni? As a good mother, ó yẹ káyìn kan kí tara mọ́ ṣe bẹ́ẹ̀ débi kó yẹ kẹ́ pàṣẹ lọ́wọ́ kan ni.
No, not at all. Nǹkan kan, obligation kékeré kan nìkan ni mo kàn fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ account ẹ̀, I want it frozen. Ìyá, frozen his account kó má lè gba a dime kúrò nínú ẹ̀. I have spoken. Bá mi frozen account Jùwọ́n.
Mommy.
God bless you. Thank you.
Mommy, why? Nǹkan tẹ́ ní kàn ṣe fún bọ́dá mi yẹn ti pọ̀ jù. Ẹ mọ̀ pé wọ́n ní access owó gan, wọ́n misbehave. Ẹ tún wá ní kàn freeze the account wọn. Mommy, is much, ó ti pọ̀ jù.
Are you okay at all? How the hell? How dare you ni mo máa sọ ló ń question authority mi?
Mommy, that is much.
Will you please shut your trap? I have spoken, Shikemi, and as far as this family is concerned, my word remains law. You don't have the guts to order me about. I talk and you listen, and you listen for good. Kí ni nǹkan tó bá mi sọ? Nǹkan tí mo sọ, instruction tí mo give, ó ti pọ̀ jù. Kí ló kàn mí pẹ̀lú pépà tó wà lọ́wọ́ ẹ̀, ó misbehave? Láti continue láti máa misbehave. Ìjọba dẹ̀ máa gbé, wọ́n dẹ̀ fi sí ibi tó bá tọ́ sí, wọ́n máa fi síbẹ̀. Máa fẹ́ kí wọ́n pípa ẹ̀kọ́ gbọ́gbọ́ gbá ní ìyá rẹ̀ tó bá ní nǹkan tó bá ṣe. How the hell ló fẹ́ dictate fún mi? I've taken my decision and my decision stands, and that is final. Ẹni kí làwọn ọmọ ń dà lóde ìsìn náà? What exactly is your problem? Ìgbà tó wà lọ́wọ́ ẹ̀, ó nànà kùnà. Ẹ̀hẹ́, mo fẹ́ curtail excess ẹ̀, mo dẹ̀ máa curtail ẹ̀. I will.
Akọ́gbà pàpà ńlá gé ọmọ alákòrán bí iná orí.
But Juwon, mi ò láì bó ṣe act mọ́ mi nulẹ̀ o.
Bàbá wọn ṣe sọ̀rọ̀ sí mi yẹn dàbí. Ṣe mọ́mí threatening mi ni? Ọlọ́mọ àwọn máa frozen account mi for what? Ṣé wọ́n fẹ́ máa fi ẹ dá àjà mi ni?
Àbí street o, ìgboro lèmi wà sí, wọ́n fún mi lówó, fún mi máa jẹun. Ṣé mo jọ ọmọ mọ́mì àbí torí pé ọkàn tiẹ̀ ṣe ló yà ọkàn wà mí? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kọ́ máa fi yẹn dẹ̀, kọ́ máa frozen like for what? Àìrú pátá wo nìyẹn? Wọ́n sọ ṣe bí wọ́n náà wà bẹ́ẹ̀ náà.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù. Bóyá kẹ́yìn fúnra yín mọ̀ pé mọ́mí ọ̀ṣọ́ ní wàhálà. Mo ilẹ̀ ń fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nulẹ̀ yìí ní wàhálà ọ̀làjọpọ̀. Kí ló dé?
O tẹ̀ fí gbogbo tó sọ yẹn jẹ́ inú ẹ lọ àbí? Ṣé wọn kò ń disrespect mi pẹ̀lú nǹkan tó ń sọ yẹn? O dẹ̀ rò pé kó yẹ kó ló common sense pẹ́gbọ́n ẹnu bá sọ̀rọ̀. Èmi ló wọ́n pé ni mò ń dàgbà sí.
Ó fọ́n ni, ṣé wo disrespect mọ́mí tó ń sọ̀rọ̀ sí wọn ẹni àwọn tún wá bínú bọ́tà, ṣé yẹn dà? Wo ṣáà change. Ẹ̀gbọ́n mi.
Ìyẹn ló fún ẹ lọ́dá sísè àti máa rí mi fẹ́ àbí? Ìyẹn ló ní kó máa sọ fún Ìyẹn ló ní kó máa rẹ̀ gbọ́n ẹ fún.
Just leave me jọ.
Ọ̀pọ̀ tí mọ́mí ṣe náà fi bẹ́ẹ̀ náà àwọn náà mọ̀ náà.
Ẹ ṣáàjọ torí Ọlọ́run. Change for good. Jọ.
Ìyá, kí ló fẹ́ kí n ṣe tó máa múnú ẹ̀ dùn?
Mo fẹ́ kí lọ bẹ́ mọ́mì nílé.
Ah. Oh.
Do that.
Under one condition.
What was it?
Ló máa tẹ̀lé mi lọ.
Yeah, follow you.
In fact, ìwọ ló máa lead, I'll follow you.
Mo ti gbọ́, bọ́ ẹ máa dọ̀bálẹ̀ tàwa ti dé.
Máa kúnlẹ̀ ni, ọkọ̀ máa dúlé wọn lórí.
Ajá máa là iye kan Ṣàngó. Ó pa wíjọ́wíjọ́ sínú ilé, ó pa wòránwòrán sí gbàgede, ó pa yéèpà irú kí lèyí, ọ̀rọ̀ òkan mi ló pa sáà.
Ẹ̀gbọ́n mi,
Wọ́n sì dájọ́.
Why tẹ fẹ́ ta mọ́tò yìí?
Ọ̀nà ọgbọ́n nǹkan tó sọ. Ó ní white mo fẹ́ ta mọ́tò mi. Kì í ṣe mọ́tò ẹ̀, kì í ṣe mọ́tò mọ́ sí. My own personal car. Má da calculation mi ro jọ, mo fọlọ́ bàbá yẹn.
Ẹ̀gbọ́n mi, ẹ tí dá mi lóhùn question.
Ó dá, mo broke, mo lówó lọ́wọ́ náà, I need to be happy. Mo need owó. Ah, kí ló fẹ́ ṣe sí? Má lọ mi ní fún náà. Ah, má dorí mi rújọ ọjọ́ máa ro bí ṣe ń lọ yẹn.
Okay, Juwon, àwọn máa help condition ẹ̀. We'll give you my ATM card. Ẹ máa fún ẹ káàdì in case tó bá ní ìdòwò kó lọ gbà á.
Wàá fún mi létí ẹ̀mí. I couldn't ask for a better sister. You're the best sister in the, I swear. My sis! Oh, I love you, sis. I love you. Ah, kí ni mo lè ṣe yẹn náà? Oye, kí ló fẹ́ ní ra? Ah, ṣé mi owó ẹ̀ náà mo ti fẹ́ ra nǹkan fún ẹ?
Kẹ má fojú owó ní nínà ni.
No, mo kò like shawarma. Kó wá dàbọ̀rọ̀ lédi nǹkan tó náà fẹ́ mu shawarma àjọ kan. Oníbọ̀ kí n jẹ́ kó tutù.
No, stop that.
Mo yẹ Honestly.
Mo fẹ́ mu shawarma. Má lè jẹ́ squishy.
Mo ti fún mi o.
Ẹ ṣáà jọ kẹ mọ ọkọ tẹ́ ẹ ṣe o.
Ẹ mọ̀, má worry, ah ah, má worry. Ah, ọmọ Mastercard ni.
Èmi ò ń lò.
Ọmọ, má worry, àwọn tó máa fi ṣe ẹyin pouch ni, má wo ní tiẹ̀.
Ṣá máa ṣe gbádùn ọmọ tó ní kàkà iyọ̀. She can go and confirm me. Killing somebody, she want make her come carry her. I'm a better in one body. Yeah. Hey baby,
NigerKeeps.com.
Hey, you know what it is. Bring out the baby. Down, girl. Go down, down. Yeah, the sound, girl. Down. Yeah, I'm in love, oh. Love, oh. I said I'm in love, oh. Love, oh. Baby, let me cover you. When you stand, I'm under you. Oh, na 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 na. Uncle, stop touching.
Sorry, madam, sorry.
Wà á mọ ẹwà ọkẹ méjì ló sú ọ. Ó ti yẹ.
Wọ́n ti gbà bóyá lọ yẹn.
Owó wọn pọ̀ ọ̀ méjì.
Ẹ kí ni ló jẹ́?
Ẹ ó kéré gan, 120.
Kí ló dé? Èwo ń wèrè?
Mo fẹ́ wá góòdù mẹ́rin 120 báwo, kí ló ṣẹlẹ̀? Kí mo fẹ́ rà? Mo fẹ́ kú síbẹ̀ ni.
Wọ́n á dọ̀rọ̀ ara ẹ̀ sẹ́.
Ẹ.
Ojú yẹn lọ.
Ní 120 báwọn kí ni.
Aláyé jíjẹ́ kó mọ̀ tó sọ̀rọ̀ máa ṣe wáyé pé ìkan ọ̀rọ̀ bọ̀ ìkan lẹ̀ pa ni. Tó àwọn afẹ́ ní different taste máa gbà náà méjì.
Ẹ jẹ́ ó gba 60 jọ gbogbo bọ́jẹ̀tì ní fóbìnrin lálẹ́ 60 ni wọ́n ti fẹ́ owó tó kù mú.
Àwa gbàgbé 60 ní kánú wà lẹ́yìn sẹ́.
Lè ka.
Ǹjẹ́ kò jáyé kankan kò jáyé kò ṣe kó jẹ́ mu ẹ.
Ẹ.
Ẹ ṣé àwọn báyìí tó tàwa yìí àwọn yẹn lè wọ̀n.
Báwo lè máa sọ wọn?
Wọ́n ní POS.
Ee, àwọn lè ń gbé POS rẹ̀.
Àwọn tiẹ̀ kọ́ wọ́n lè kọ́ mọ́níjà.
Ẹ ẹ wọ́n sọ́dà kan wọ̀.
Ayọ̀ fún wa.
Ẹ gbà lọ́ṣà àwọn ẹlẹ́bẹ̀rẹ̀ mi.
Kó tiẹ̀ náà ni.
Lọ́jà àwọn náà ní same thing ni. Ìyá àtàkùn náà là ń lò. Wọ́n á pẹ́ jẹ̀ṣà yìí ẹ̀ lọ. I'm in love o.
Ẹ bí àlàyé rè ẹgbẹ́ sùn máa ṣe wáyé ẹ bá ṣe nípa.
Ẹ kọ́ mọ̀ kó wà lẹ́ o.
Ọlọ́run àwọn alágbọ̀n ayé yìí rè lọ́wọ́ mi o.
Àmì. Mi ò easy o.
Ayé yìí rè o.
Àmì ò easy o.
Ẹ̀wọ̀n nìyẹn ó ti.
Ṣáma ṣe gbádùn ọmọ tó ní kàkà ìyọ̀ ìkankan kan fáàmì. Give me somebody, she want make I come call fáàmì. Give me somebody, she want make I come call I'm a matter in one body, yeah. Hey baby.
NigerKids.com.
Ah, ọmọ màrún yé. Ah, ah, ooo, ah, nǹkan kí ẹsẹ̀ rà kó ó kọjá nǹkan tí mo rò.
Ẹ máa ṣeré fún
Rí mi, ah, èmi kò sùn, àmì sùn, ọmọ mẹ́rin kí n tó wá ni. Yéé, èmi kú o. Jọ̀wọ́ lè gba 150 sẹ́rọ̀ 120. Tèmi ti ta. Yéé, yéé, yéé. Yéé, bá. Yéé. Yọ yọ yọ.
Máa kẹ́yìn ẹ̀ lọ
Àbáyé lẹ̀. Wá bí àbáyé lẹ̀. Àyè wèrè.
Wá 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 mo bọ̀ àbẹ́ mi wà.
Wá wá, kí ló ṣẹlẹ̀?
Wá lọ.
Wá wá wá. Wèrè ní ẹni 120 àwọn méjì méjì lọ́nà tún pẹ́ 240 ní ẹ̀.
Ṣàkóso lọ́wọ́ lè ọ̀dọ̀dọ̀ lọ́rọ́.
Ẹ̀ báwo ló yẹ ṣẹlẹ̀?
Ibi náà.
Èmi yáyé ẹ̀rọ yáyé ẹ̀rọ. Ee, àmọ́ ní kọ̀ mọ́ bọ̀.
Hello, bọ̀dá mi.
Mo ti gbọ́ ẹ̀ lọ.
Bọ̀dá mi wá, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí fún mi? Ṣé mo pé gba 200,000 nínú àkáǹtì mi lánàá, mi ò complain.
Ó ní.
Ọ̀dà, mummy wọ room sí wọn wá bá mi. Mummy béèrè pé ATM mi dà. Ó ní láti máa fà láti wọ̀n mí pé wọ́n fi ATM mi sanwó through POS. 300,000, ẹ̀gbọ́n mi, ó pọ̀ náà.
300,000. Owó kí ni? Ṣé àbá torí nìyẹn? Ṣé àbá torí nìyẹn?
Oh, èní Friday club things. Ẹ má worry, mo ti gbọ́ yín. Kò sí problem, ẹ ṣe dáadáa. But ṣe fẹ́ gbọ́? Mummy ti pe account manager mi o. Wọ́n ti ní kán block ATM. Ẹ wo, ẹ tiẹ̀ fi mí lẹ̀, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ kọ́ ẹ múnú bí mi, inú yín bí mi. Kò fẹ́ náà, kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀?
Kí ló dé, kí ló? Màmá bẹ̀ padà, màmá bẹ̀ padà, màmá bẹ̀ padà sí ẹ, màmá bẹ̀ padà. Ee ee ee, ó jà tí ó tẹ̀lé ẹ̀ wọ́n wọlé tí ó rẹ̀ lọ́jọ́ tí ó rẹ̀ lọ́jọ́ lákàtà ṣe ẹ̀ tí ó rẹ̀ kàtọ̀ nẹ́tọ̀ kọ́ ní burúkú o. Ayé ayé tí ó rẹ̀ lọ́jọ́ kẹ́kẹ́ tí ó rẹ̀ lọ́jọ́ sọ̀rọ̀ jáwọ́ bàbá wọn
Akọ́gbà pàpà ńlá gé ọmọ alákòrán bí iná orí, ọmọ tí kò ní síta bí èrò ọjà, ọmọ tí gbòmìjé lójú ìyá, ọmọ tí para àdúgbò lẹ́kún, ọmọ tí sọ̀yà ẹ̀ sí rònú, ọmọ tí bà òbí lọ́kàn jẹ́. Olúwa má fi ṣàdánwò fún mi.
Níbo ló ti ń bọ̀?
Ọlámìjùwọ̀n, wo aago tó wà lọ́wọ́ ẹ̀ kó mọ nǹkan tí time sọ. Wọ́n in case aago ọwọ́ ẹ bá ti stop tí ò bá ṣiṣẹ́ mọ́, check the time at the wall clock. Jọ̀ọ́, kí ni mo ṣe fún ẹ gan? Just tell me exactly how I have wronged you or what I did wrong tí mo fi deserve gbogbo wa tó ń wú pẹ̀lú mi. Jọ̀wọ́, kí ló dé tó fẹ́ fún mi ní ìsinmi? Kí ló dé tó fẹ́ kí n lálàáfíà? Kí ló dé tó fẹ́ gé ẹ̀mí mi kúrò? Kí ni mo ṣe fún ẹ̀gbọ́n? Just imagine, wo iye aago tó ń rìn. O ti sọ̀rọ̀ ẹ̀ di total night crawler. I mean, wọ́n ní ẹni abíire kiri ìrù náà sọ. Kó tiẹ̀ wá lọ ṣe ṣì ìrìn rádaràdà, irun ṣì ìrìn ránu tí ò nítumọ̀ tó ń rìn kiri ojú pópó yẹn. Kí àwọn ọlọ́pàá báwọn sójà kan lọ ṣe ṣì kó ẹ mọ́ àwọn tó yẹ kó kó ẹ mọ́. Ìwọ odidi ọmọ Honourable Adébímpé Nelson. Jọ, kí ló fẹ́ sọ fáyé? Wàá bára ẹ lórúkọ jẹ́. Wàá tún defame character mi fúnra mi. Jùwọ́ òde ro ti wípé tó bá dijọ́ kan wọn náà máa níyàwó, máa bímọ. Òde máa gbàdúrà wípé kọ́ ọmọ ẹ fún ẹ nísinmi, kó fún ẹ ní balẹ̀ ọkàn. Okay. Tó o bá choose to dey decide wípé you want to turn a new leaf, it's all well and good. But tó bá decide pé bó ti ṣe fẹ́ máa báyé ẹ lọ náà nìyẹn, fine by me. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá di ọjọ́ kan, when you sit down to think and take account of your life, wàá máa rántí pé mo sọ fún ẹ. Good night.
Ṣé ayọ̀ ní ká pè yí ni àbí wérewère? Wérewère, àbúrò òdìdìrín, olè ọ̀lẹ pàpàlágí alápá máa ṣiṣẹ́. He has got no life of his own. Ọ̀lẹ, ọ̀lẹ.
Ẹ bọ́dà ẹ tú eléyìí kúrò mẹ́.
Nǹkan bẹ̀rẹ̀ síbẹ̀ nípa ẹ̀.
Ẹ yín ò tí ẹ ń ṣe problem, a máa gbé ẹ. Èló ni balance? Ọmọ kárí lẹ́yìn yàrá kúrò yàrá kúrò bí.
Owó yóò gan.
Big money.
Ṣé ayọ̀ ní ká pè yí ni?
Àbí wérewère o? Ṣé ayọ̀ ní ká pè yí ni? Àbí wérewère? Wérewère àbúrò òdìdìrín, olè ọ̀lẹ pàpàlágí alápá máa ṣiṣẹ́. He has got no life of his own. Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ o, ọ̀lẹ, ọ̀lẹ.
Hello, àti àtúntò àgbà yìí. Máa wọ̀ ni máa wọ̀ ní fẹ́lẹ̀ fẹ́mi. Tí wàá ṣe náà máa pè ọmọ ajá ẹ̀. Ó ti yẹ àgbà yìí.
Ní àwọn tó máa gbà kí lọ́wọ́ mi ló gbé.
Gbà kí lọ́wọ́ ẹ̀ já wọlé rẹ̀.
Ẹrù nìyẹn. Cash and carry ni o, mi ò ṣe ń bọ̀ o. Òun nìyẹn, òun nìyẹn, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Ah, ló ṣẹlẹ̀ gangan. Tó mọ̀ kí aláìmú gbọ́dọ̀ rí pé bó ṣe ń lọ.
Ṣeré pé lè prem, ó ṣá prapra, ó ṣá propro. Oríṣẹ́ bú o.
Hello. Tó ti rí sẹ́yìn, ó ti fi iṣẹ́ yẹn wá bí? Sàáfà. Ẹ má wọrí.
Àwọn original ni.
Ó tá ti máa wọrí, máa wọrí, máa fi ẹlẹ́fẹ̀ẹ́ mi gbà yẹn. Máa ṣiṣẹ́ yẹn gbà yẹn gbà yẹn, máa parí everything mi báyìí. Ó ti yẹ. Ẹ wá gbà yìí.
Ó mọ̀ pọ̀ original ni o.
Ala irúṣẹ́ ìbàdí wa.
Ẹ kí ló value ẹ̀, value ẹ fẹ́ lọ?
Ra ìfọ̀ wọlé ìlú bá dá sọ fún ẹ.
Bó ṣe wà yà bí? Gbogbo ẹ̀ complete sí bóyá pendant, gbogbo ẹ̀ complete àbí? Ẹ bó fún mi 5 million.
Ẹ
Miss call, original gold ni, ṣé òun wáyé ni?
Ó dàbí pé ọkọ̀ lanu, ọkọ̀ pọ̀wó ni, ó kọ̀ jábọ́ lẹ́nu ẹ̀. Òfò ni màá ra gold tí mo jáde ju gold.
Aláyé gbójú ń bí àjọ ń ta gold, àjọ ra gold.
1 million ọgbẹ́ yóò ká sára 5 million báwo fẹ́
Kí ló tó fẹ́ sanwó máa mú lọ? Ó dàbò ti ya wèrè. Kí ló tó kọ́ máa mú lọ? Kó máa mú lọ máa kó máa sanwó. Èlé kan mọ́lélẹ̀ tó fẹ́ rẹ̀ lé 1 million. Bá mi gbé kinní jáde ọ̀tá ajé. 1 million ní burúkú wo nìyẹn?
O lè gbọ́ yẹn.
Aláyé kọ́ fún mi ní tírì jọ kó gbójú ń bẹ̀. Bàbá tèmi lọ mi láyé ẹjọ́
3 million. Ọmọ ṣẹlẹ̀ 35 sí 1.5 láti bẹ̀.
Àlàyé bá mú kíní jẹ́ rìn síwájú jẹ́ pọ̀ sókè rajà bá ń bá ń bá ń bá ń bá mú tó máa ra kíní. Mú wà náà tí ń pẹ́ lọ́wọ́ ẹ̀ má dọ̀tí ẹ̀ náà àwọn òdẹ̀ dí mọ́ òdẹ̀ òṣè náà òdẹ̀ di kíní mú.
Ìwọ náà sì máa prove pé àwọn ọmọ bá lo gold.
I go change am for you. I swear I go change am. I go change am for you. I go change am for you. I no get am for this thing. Bá mi gbé kíní jáde. Ìgboro rẹ bọ yàrá ìyá ẹ lónìí ilé yín mo tún wá mú. Bá mú kíní jọ ó dẹ̀ di kíní mo dẹ̀ ṣe bí wèrè. Tó bá ní 2 million kó mu tó bá ní kó yẹ kí n máa bá tèmi lọ. 2 million.
Mú kíní.
Wọ́n bá ara jẹ́ kí n mọ̀ 2 million.
Mo wá oṣù bí ọ̀jìn àṣẹ wọn ọ̀rẹ́ kó da gold mọ̀ ojú ara.
Ìwọ ọmọ gold 2 million ni wọ́n wàrà kó jẹ́ kí n mọ bóyá ń lọ òun yẹn lọ́wọ́ ẹ̀ original ni wo dáadáa kì í ṣe gbàrúf. Mo sí ní tọ́jú kínní ni mo ti wà ń lé ni. Ó dẹ̀ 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 nọ bẹ́ẹ̀ ni pé gold tọ́ra lọ́wọ́ àwọn àbókì ni. Mi láìkí àwọn ṣe bí wèrè.
Ó láìkó ó jọ ṣépè owó fún ẹ ni.
Ṣé transfer ní kan ṣòwò sí ẹ̀kọ́ wá mi gbó àbí ká lọ báńkì bá lè fẹ́ ṣòwò wa. Ó ń pẹ́ lọ́wọ́ ẹ̀sẹ̀ bá mi.
Ẹ ṣé ló fẹ́ ṣe yìí náà?
Ẹ ṣe tó bá ti ṣe transfer kó mú dání.
Ara ẹ̀ àti yanjú ẹ̀ ẹ̀ wà ń bẹ wà bẹ Haúsá prapra ẹ̀ ẹ̀ kò confam ni ẹ kò mọ̀ ẹ̀ tú ẹ̀ pé náà lọ́wọ́ méjì ní 2 million. Ah, mọ tí mo sọ ẹ̀ ó wà kí 2 million ẹ̀ náà.
Wọ́n sanwó sí cash and carry ni ó wà nílẹ̀.
Ẹ ó ṣẹlẹ̀ yá fún lórí ẹ̀sùn sọ pé cash máa fún un.
Kò lè dá sí wọ ọmọ láàká 4141215614. Jẹ́ kó ṣe sọ́dọ̀ mi.
Farabalẹ̀ ló ṣe.
Kí lè farabalẹ̀ 4141215614.
Má ṣe padà sí ẹ.
Ó ní wọ́n ṣe kọ́ dà sí ẹ kó lọ dín ó di pé ò ní nẹ́tíwọ̀kì. Báwo ṣe owó dà lẹ́tì yọ?
O ti ja ilé ẹ ọ̀dà lóhùn ẹ máa padà sí máa fún ẹ nọ́mbà yẹn.
Màá tẹ̀sí ẹ̀ sí má ló máa fi padà já tẹ̀sí ẹ̀ sí ni mo mọ̀ lórí bí wèrè.
Mo gbé o. Mo dáhùn.
Ní irú àkókò báyìí, ọkàn àdàrú, ọkàn àgbóná, Ayé asúnni.
Jùwọ́n.
Ọkàn àdàrú, ọkàn àgbóná, ayé asúnni. Níbo ni ká gbà ó?
Ó ti mi o. Yé, mo gbé, mo gbé o. Yé.
Jùwọ́n, níbo ló gbé gold tó gbé nínú yàrá mi sí?
Why now? Why this?
I don't steal. Fine, mo stubborn, mo lè máa ṣe àìgbọràn lẹ́kọ̀ọ̀kan mọ́ mi. But tó bá débi tó lè yẹn yẹ kí mo kí mi ò kí ń jalè now. I mean, I don't steal, I don't even. Mommy, this is like a full. I'm sorry, I didn't.
Jùwọ́n.
Yes, ma'am.
Jùwọ́n.
Mommy.
Mo sọ pé níbo ni gold tó gbé, mo ní níbo ló gbé sí.
Gold ma. Èmi kọ́ ni mo gbé gold. Mi ò mọ tó, mi ò fọwọ́ kan, mi ò kì í ṣe tọkùnrin náà, mi ò débi gold. Mi ò débẹ̀. Tó bá jẹ́ wọ́n ló gbé gold yẹn sọ̀rọ̀ tó ń wo bí kíní.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ń jalè náà, mọ́mí mọ̀ pé mi ò lè mú. Mọ́mí, ẹ mọ̀ pé mi ò kí ń fọwọ́ kàn nǹkan yín, mi dẹ̀ kí ń.
Mi ò wọ́rù mi lè fi máa mú gold náà. Wọ́n wá bó tí mo wọlé. Mo take gold mọ́.
Jùwọ́n, nǹkan tí ò yé yín máa jẹ́ kó yé ẹ lórí ọ̀rọ̀ gold ni. Ìdí tí gold yẹn ò ṣe kí n ṣe nǹkan tó gbọ́dọ̀ sọnù kúrò nínú ilé, ìdí tí gold yẹn ò ṣe gbọ́dọ̀ kúrò ní àkàtà mi lẹ́ni ló máa lọ.
Bá a bá lé ní bá a bá bá ní àásìn lẹ́yìn ẹni ní adébáfọ́rúnmìlà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wáyé. Wọ́n ní kí bàbá ó rúbọ kó má bàa gbégun eléegun. Ọ̀rúnmìlà kọ̀ kò rúbọ, bẹ́ẹ̀ ni kókó ṣe tutù. Ẹ̀yin ará, ẹ wo ohun Fátìmù ń fọ̀ sí yín yìí, ohun Ọ̀rúnmìlà ni, bẹ́ẹ̀ ohun ọmọ ni. Àmọ́ ẹ̀yin méjèèjì ẹ̀ tí ìfẹ́ ẹ̀ tí ẹ̀ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ kémi tó gbọ́, ẹ sì ti mọ̀ kémi tó mọ̀ wípé bẹ́yìn méjèèjì báyìí lè fẹ́ra yín, ẹ bára yín mu àkọmọ pẹ̀lú yín.
Bàbá, èwo a ti gbọ́ rí dáadáa. But we love each other. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wa ló jẹ́ ká fẹ́ra wa sá.
Torí pé ẹ nífẹ̀ẹ́ ara yín, òun ló fà á tẹ́ fi fẹ́ra yín. Ọ̀dà tẹ́ ẹ bá wá fagídí inú tẹ́ ẹ fi fẹ́ra yín, ẹ jẹra yín lọ́mọ ẹyọ kan, ká mọ́ àsọ pé ẹ fẹ́ bí méjì àbẹ́ fẹ́ bí mẹ́ta. Agídí tí bàbá Ọ̀rúnmìlà tó ṣe lọ́jọ́ sí, àmọ́ bàbá padà wá mọ̀ wípé rírú ẹbọ báyìí nígbe ni àìrú ẹbọ kan ìgbéyàn. Bàbá padà wá rúbọ, bàbá wá fi ọ̀dẹ̀dẹ̀ wọn ó fi sọ̀pọ̀lọpọ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni bàbá rọ́mọ gbẹ́jọ́. Ẹ wá gbọ́ o, bẹ́ẹ̀ bá fẹ́ rọ́mọ gbẹ́jọ́ ẹ̀yin méjèèjì, àtúnṣe sì kù. Àtúnṣe ọ̀hún ni wípé ẹ kọ́kọ́ lọ wá ọmọ ọlọ́mọ ẹ̀yin méjèèjì kẹ́ ẹ fi sọmọ.
Ká fọmọ ọlọ́mọ ṣọmọ.
Lẹ́yìn eléyìí, ká tó rọ́dún ọdún 2 kẹ̀, ọdún kan ò lè ẹ lè mọ́dún kan jẹ tẹ́ ẹ máa fi finú ṣoyún kẹ́ ẹ sì bẹ̀yìn bọ́ ọmọ kan. Àmọ́ o, lẹ́yìn ọdún 5 ẹ máa padà wá sí ọ̀dọ̀ mi ní bíbáyìí, ẹ wá ṣe àwọn ètò tó kù. Lẹ́yìn eléyìí kẹ́ ẹ máa gbádùn lọ lókù.
Ẹ ṣé gan sá o.
But bàbá, ibo láti máa rí ọmọ?
Ẹ sà, ẹ daddy, ẹ má bínú sà, ṣebí a lè adopt ọmọ?
Ẹ dọ́ọ̀tì gangan.
Ẹ wo, mo really appreciate yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan o. Ẹ wí bí ó dé rí bẹ́ẹ̀.
Àwọn bàbá mi ní wọn ṣe tì rí.
Kí mo lè padà fi ní ṣoyún. Bàbá, ẹ̀yin ni màmá bọ̀.
Wo sóore lè tó rí yìí kékeré sí ni. Tó o bá tún fẹ́ igba ọmọ tó o fẹ́ bí, ó máa máa bí lọ.
Pé mo lè bímọ ju bí mo ṣe lérò. Ẹ ṣé gan sí.
Ifá, ẹ ṣé o, ẹ̀yin alálẹ̀, ẹ ṣé o. Ó ní kìlọ̀ kékeré kan tí mo fẹ́ ṣe fún ẹ, tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Ṣó o rí ọmọ tí wọ́n yọ̀ǹda fún ẹ, tí wọ́n fún ẹ yìí, ìlérí ọmọ ni.
Èmèrè.
Àìpé tán, ìlérí ọmọ. Ẹ wá gbọ́, nítorí pé àwọn tó ní tí wọ́n fún ẹ, wọ́n nífẹ̀ẹ́ gan-an, wọ́n ìfẹ́ fira wọn lẹ̀ níbi tí fi òun lè dé.
Bàbá, ẹ wo, ẹ má jẹ́ kó rí bí ẹ má yẹ kó gbà lọ́wọ́ mi o.
Ṣẹlẹ̀ nǹkan mo fi ń jẹ́ kó yí ọ, ọgbọ́n tá a tún wá dá sí o tó kù rẹpẹtẹ. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin a máa ṣe ètò, o máa wá owó iyebíye, o máa fi ra wúrà.
Gold.
Góòdì. Tó o bá ti wá ra góòdì yìí, tá a bá parí iṣẹ́ sí tán, o máa máa jẹ́ kó wà lọ́rùn ọmọ yìí nígbàkúùgbà.
Expensive gold.
Ẹ̀hẹ́n, tó lówó lórí níyebíye.
I'll do that, má get there.
Orí rẹ̀ pé tó bá ti wá ṣe lé tán, kó rí pé ó ń wà lọ́rùn ọmọ yìí ní gbogbo ìgbà. Kó o wá jẹ́ kí ó jẹ́ pé ibikíbi tó bá ti fẹ́ lọ, àti pé inú ilé yín, ó gbọ́dọ̀ máa wà ń bẹ̀ o. Ọmọ yìí ò wá gbọ́dọ̀ jáde lọ fún ọjọ́ 7 láì ṣe pé òun àti wúrà ìjọ wà. Bó bá fi lè ṣe bẹ́ẹ̀ tí ò sí ibi tó wà, ewu ni o, ewu ni o. Àmọ́ èyí tó wá ṣe kókó jù ni pé ọmọ yìí lè wá padà di ẹni tó ń ṣe tán láti lọ ilé ọkọ.
O gbọ́dọ̀ pé jókòó níwọ̀ kan òun kan kó o sọ gbogbo ìtàn yìí fún un. Ẹ wá jẹ́ kó tó yé náà pé ìwúrà yìí o, àfi gbẹ́kú ẹ̀dì ni o. Bó bá já kúrò lọ́rùn rẹ̀ péré, ikú dé.
Kì í ṣáà make sure pé gold ilé tá a bá ṣáà ti ń gbé pẹ̀lú ọmọ mi, kí gold máa wà ń bẹ̀.
Wá jẹ́ kó yé wípé kólókóló tá a so mọ́rùn ajá pẹ̀lú kólókóló ọ̀ní o. Ibikíbi tọmọ yìí bá ti ń lọ, wúrà yìí gbọ́dọ̀ máa wà pẹ̀lú ẹ̀. Ibikíbi kẹ́ ẹ kúrò nínú ilé yín, kẹ́ ẹ tún kó lọ sílé mi, kẹ́ ẹ tún kọ́ gba lé, tẹ́ bá fi lè kó lọ, tòun ti wúrà ní kẹjọ máa lọ o.
Mi ì lè ṣe mistake ẹ̀ láéláé.
Jọ̀wọ́, o ti rí reason tí gold yẹn ò ṣe gbọ́dọ̀ sọnù. Níbo ló gbé gold sí? Ta ló ta fún? Believe me honestly, I'm ready to refund back double the amount of whatever tó bá ta gold yìí. Jọ̀ọ́.
Ní irú àkókò báyìí, ọkàn àdàrú, ọkàn àgbóná.
Mo mọ̀ dájú pé ẹ̀yin lẹ mú gold tá a wá.
Ọkàn àdàrú, ọkàn àgbóná, ayé asún ni.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ wọ láàfẹ́ tí mo ní sí yín láti kékeré. Tífẹ́ náà dẹ̀ ṣì wà ń bẹ̀ títí dé nìyí. Nígbà tí mi ò tiẹ̀ mọ̀ pé mọ́mì kan ló bí yín, mò ń fìfẹ́ hàn sí yín. Torí mọ́mì ti gbé ìfẹ́ yín sínú ọkàn mi. Tífẹ́ yẹn ò dẹ̀ lè kúrò ń bẹ̀ láéláé. Ẹ̀gbọ́n mi, you know I love you. Mo wá fẹ́ kẹ́ wọlá ọjọ́ kan mọ́ mi lára. Mo fẹ́ kẹ́ wọlá pé mi ò lè gbà kí èèrà kọ̀ kọjá lára yín. Kẹ́ wọlá bẹ́ẹ̀ mọ́ mi lára. Ẹ̀gbọ́n mi, tó bá yẹ pé títa gold yẹn ni, I'll pay you back. Ẹ má yẹ kí n kú, please. Ẹ má yẹ, please, I don't want to die.
You won't die. You won't.
Ní irú àkókò báyìí, ọkàn àdàrú, ọkàn àgbóná, ayé asún ni. Níbo ni ká gbà ó?
Ṣáwọn Alpha, ẹ kàn sùn. Ẹ lọ́jà yẹn wà lẹ́ àbí?
Confirm.
Yes, confirm.
Mo mọ̀ pé ó máa confirm náà ni pé mo trust wọn. Àṣẹjọ máa ń transact, so mo mọ̀ pé ẹrù ńlá náà ló máa ń ta fún wa tẹ́lẹ̀.
Ṣe olóyè o trust me? Yọ the word trust kúrò. Tó bá trust mi ni oníṣẹ́ múyàn wá tó ṣe ń bá ẹ ṣe é pé ṣé ó confirm àbí kò kọ́ o trust me.
Àlàyé ló máa procedure tá a gbọ́dọ̀ follow ni.
The word trust kúrò ń báyìí.
Okay, no problem.
Anyway, ká máa fà.
Èló ló bá dé?
Anyway, àṣeyàn mi a gbọ́dọ̀ ṣe máa túnjọ máa fà mọ́ra lọ́wọ́ ṣé ní 5M ká máa pàdé mọ́ salba.
5 million yẹn pọ̀, ó pọ̀, because àwa bá ṣe wàhálà rò bọ̀ làárọ̀, àwọn náà tún máa ṣàṣọ́bì kan ni. Ká má jàlùpà lọ́tún lọ́sì bí a ká ṣe ọwọ́ mẹ́ta.
Olóyè, kò lè work, kò lè work pàápàá. O ti gbọ́, èmi gan bóyá ìwà yẹn 4.5 ló bá dé, 500 mo fi sórí ẹ̀ yẹn. Mọ̀ pé mi nìkan kọ́ ni mo ń dá iṣẹ́, máa ṣètò àwọn boys, bàbá yín náà máa wà ní fàkíà, so tẹ́ ẹ bá ti lè múlẹ̀ kò lè dín nǹkan kan bá mú nǹkan mi.
Ah, ó yé mi, ó yé ẹ̀ náà, ó yé mi, ó yé ẹ̀ náà. Ah, ah, àlàyé lórí lẹ́bù, lórí tábà, lórí gbogbo, ó lè gbé, ó lè gbà ní náà.
Ẹ̀ẹ́, ìyẹn ló fẹ́ máa bá mi fà, ó lè gbé, ó lè gbà. Ọkọ̀ ìwọ ọmọọṣẹ́ tí mi ṣe débẹ̀ ọ̀gbẹ́ni kò ẹ bá mi mú.
Kò sí wàhálà, àmàlà ní 5 million. So báwo ló ṣe ká ṣá lórí?
Ah, usual thing náà ni, bó ṣe ń ṣe yẹn náà ni.
Same account ẹ̀ náà ni.
17.
02175 276.
Ayélálá wà, Tọ́ràn wà, Aganjú wà, Ṣàngó wà. Àmọ́ àwọn tí mo kà á lẹ̀ yìí, àwọn èyí báyàn wá nǹkan tààrà kí wọ́n pa ń tọ̀hún ni. Àmọ́ òòṣà kan wà, ajàmámàlà ní jẹ́. Òòṣà tí mo wí yìí, òun ó gbé ohun tọ̀hún jáde báyìí. Ẹni tó gbé nǹkan yóò gbé jáde, ohun tó gbé yóò gbé tì báyìí, ẹ rí gedegbe. Àmọ́ ajàmámàlà ni, irú iṣẹ́ tó máa ń ṣe nu, irú iṣẹ́ tó máa ń fẹ́ láti ṣe rè.
Àtẹ̀fínú, ẹ wo nǹkan tí mo fẹ́ gangan nìyẹn. Ah, nǹkan tí mo fẹ́ gangan nìyẹn o. Ẹ gbọ́ gbogbo àlàyé tí mo ṣe tẹ́lẹ̀ ni. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ tá sọ wípé atẹ́gùn tó fẹ́ tó gbé aṣọ lórí ikọ̀, ẹni tó wọ̀ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn.
Bẹ́ẹ̀ni, ọ̀pá mi.
Àtẹ̀fínní, nínú ilé tí kì í ṣe pé bóyá mo gba àjèjì sínú ilé, àfi kí mẹ́ni tó ṣiṣẹ́ yẹn o. Mo fẹ́ kí n rí báyìí kó gbé onítọ̀hún jáde báyìí, kó dẹ̀ gbé góòlù yẹn sílẹ̀. Ẹ mọ̀ pé ó mì pé èmi gangan fúnra mi pé mi ò save nìyẹn. Anytime náà lè wọlé kán gbé mi lọ. Ah, ìyẹn gangan ni mo fẹ́ o. Èló ni, èló náà máa ń gbà? Èló lówó wọn?
Ká tiẹ̀ sì fi towó lẹ̀, ṣó rọ́rọ̀ ajàmámàlà, ètùtù pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ ńlá ṣe láti fi gbéǹde, àti fi gbéǹde ní a fi bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àfi gbé òrìṣà yẹn dìde láti bẹ̀ níṣẹ́ yẹn.
Ẹ pàdé ẹ torí Ọlọ́run mi ìta gold mọ́ sá. Ó ní reason. Sórí kíni gold yẹn, mi ò ta mọ́. You understand? Mo fẹ́ gbà padà kí wá ṣe lọ́fẹ̀ẹ́ o. Màá fún ẹ lówó yẹn padà, màá tún fi lé lórí. Kò ní jẹ́ sí màmá tó ra ẹ náà ní.
Wo bí mi mọ̀ pé ọ̀rọ̀ góòlù wa tẹ́lẹ̀ kánú kan náà nìkan ló wà ní màá jẹ́ pé má dà yẹn láwọn ará bọ́ góòlù owó yẹn ó ti bọ́ wá ṣe mí nìyẹn ti lọ wá sọ mí nìyẹn kẹ.
Kò sọ̀rọ̀ bò.
Kò lè wẹ́ẹ̀kì.
Kò sọ̀rọ̀ bí kíni kí ló ká ìjọ kí ló tí kò lè wọ máa tó wọ tó jẹ́ bọ́n kú sọ̀rọ̀ ẹ sà.
Ìyẹn ti lọ òlè ní mọ́ni.
Ṣẹ́rí kíni gold yẹn sà, mi ò ta mọ́. Ṣẹ́rí ẹ wò, ṣẹ́rí náà sà, ṣẹ́rí pé rí gold ni, ṣẹ́rí pé rí gold lòun náà sà. Màá fi lé lórí, màá dẹ̀ tó dáwó yẹn padà, màá tún fi sórí owó.
Dìde kó máa lọ.
Ó dàpọ̀ ọ̀rọ̀ mi ò yọ ń kú o. Wo bí sórí kìíní ọ̀rọ̀ life ni, ó ní ṣe pẹ̀lẹ́ mi ni torí Ọlọ́run. Mo fẹ́ máa fún ilé padà pẹ̀lú gold yìí, máa kì í ṣe pé mo fẹ́ gbà lọ́fẹ̀ẹ́. Mo fẹ́ gba gold yẹn padà.
Sọ fún pé kó máa lọ. Tó bá lọ ṣe because kò ní láìka rẹ̀.
Tó gbọ́ ẹ àti òdùn ẹ. Jídé kó máa lọ, Jídé kó máa lọ.
Àbí kí n padà wá? Ẹ sà, ọ̀rọ̀ life ni nǹkan tí mo sọ yìí ẹ.
Máa lọ ọ̀rọ̀ ìsọ̀rọ̀ àbí wọ́n sọ wá sí òwe òwe bí mi máa lọ. Ẹ
Àkànbá bàbá ńlá gbé alákòrán bí iná orí, ọmọ tí kò ní síta bí èrò ọjà,
òfẹ́ kú àná òfẹ́ pariwo kú pariwo kú. Ọ̀dẹ́ àlàyé àyíká ìlú bẹ́ẹ̀.
Alfa ń bọ̀ lódodo báyìí.
ọmọ tí gbòmìjé lójú ìyá, ọmọ tí para àdúgbò lẹ́kún,
Àwa ọ̀nà ti jí o.
Kí ló wà ń bẹ̀?
ọmọ tí sọ̀yà ẹ̀ sírò,
7 million.
7 million.
Kéré.
ọmọ tí bá òbí
Ok, ẹ ṣe 7 million yẹn sàkáǹtì àlàyé.
Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kí àjọmọ̀ rà bẹ́ẹ̀ tà bẹ́ẹ̀. Seven lèmi náà rà, seven ni. Ẹ jọ ẹ máa tún ṣẹlẹ̀ ká ṣe ní ATM kí n kàn mọ̀ pé ọ̀pá kan náà mo jẹ lórí ẹ̀, àbí kí lẹ feel?
Brother, ẹ a kì í pariwo mi, a máa ń fowó ṣeré. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá a sọ̀rọ̀ yìí, màá ní kí wọ́n ṣe three sí fún yín.
Fowó ṣeré lẹ pé láyìn náà, three yẹn kéré. Ẹ ọ̀dà ẹ ká wò pé bí i 7.5 ká kó ṣe bẹ́ẹ̀.
Ok, ẹ pàjẹ́rìí sí five.
Manager náà mọ̀ pé five
All right. Ẹ fi àkáǹtì yín fún un, máa ṣe owó fún yín sí.
Kẹsì tó ṣe yẹn bóyá. Mo ní òòṣà kan, ó balance, ó ṣá proper, ó ṣá proper. Ìlú méje ló ń pèsè. Tẹ bá ní stress, òòṣà tó gbéra ni o. Mi ò agent lèmi jẹ, mi ní gbówó lọ́wọ́ yín tààrà, nǹkan tẹ bá fún mi náà ni màá gbà.
Ìyẹn sure. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ jẹ́ kí n sáré bá òyìnbó mi ta. Èmi á pè yín tó bá yẹ máa jẹ. Ẹ jẹ́ n bá òyìnbó mi sọ̀rọ̀. All right, ẹ ṣé.
Ẹ máa ṣe lọ tó bá jẹ́ àkáǹtì ẹ̀ mọ́ wá kí n tẹ̀sí fúnra mi.
Ikú burúkú ni tí ń pọ̀ ọmọ lẹ́kún. Òòṣà tí ò ṣe é má bọ̀. Ikú burúkú ni mí tí ò kun àbẹ̀tẹ́lẹ̀. Má jẹ́ ìwọ lòun ẹ̀. Àjọ̀dún tí ò ṣe é náwó ojú. Torí tí ó jẹ ìwọ. Ìwọ.
Ṣe ajá màmá là ń bọ̀ lọ́wà. Abojúpa abojúpo abojúkọmọ̀nà kọ́ yẹ̀rìyẹ̀rì. Ó dà. Lọ́ọ́ mú kú ò. Mọ̀pẹ́ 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 ọwọ́ ìpẹ́ sà kéèké lọ́mú lọ́mú lọ́mú. Lọ́mú mú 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 àyíbá ni mú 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 kú òun bẹ̀. Mú mú mú. Fèyí ò lẹ̀ yóò mọ̀ bí tó padà bóyá wọlé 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 mọ̀ ń bọ̀ wọlé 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 mọ̀ ń bọ̀. Ọ̀kàrẹ̀ ọ̀ṣeun ẹ̀nà bá ti mú ọ̀kàrẹ̀ ọ̀ṣẹ́ ẹ̀nà mà ti wáyé olùnàgún náà ni ó mà ti padà rẹ̀ ó yá mọ́ gbé lọ.
Ajá màmá la ooo. Ò bá mọ̀jà bá tójú ẹ̀ yọ. Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà.
Where are you?
Máa mi jà wò sílé.
Come outside, I need to see you. Mo fẹ́ rí ẹ, Ajá Mamala. Bọ́tà, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ. Kí ni mo ranú pa ẹ́? Kí ló dé? Kí ló dé? Mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ. Mi ò mọ̀ nǹkan tí mo ranú pé. Come outside, let's talk. Mo fẹ́ rí ẹ.
Èmi tó fẹ́ rí.
Ẹ̀hẹ́, Ajá Mamala. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ranú pé? Kí ló dé tó fẹ́ gbẹ̀mí lẹ́nu mi? Kí ló dé tó fẹ́ pa mí? Ajá Mamala, why?
Ikú burúkú ni tí ń pọmọ lẹ́kún. Òòṣà tí ò ṣe é má bọ̀. Má jẹ́ ìwọ lè wọ ẹ̀. Àjọ̀dún tí ò ṣe é lọ́wọ́ ojú ẹ̀. Torí pé o ti jẹ ìwọ. Ìwọ.
Ajá màmá la ooo.
Àtẹ̀fẹ́ ẹ wọ ẹ ṣàánú mi, bí mo ṣe láàlá yẹn gẹ́lẹ́ nìyẹn, alábẹ̀rù pátápátá gbáà ni. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Àmọ́ irú àlùjọ̀nú tó fi lálàá yìí pẹ̀lú àjọ̀nú tó ní ń tẹ̀lé ọmọ rẹ̀ yìí, ajá màmá là lélẹ́yìí o.
Ajá màmá là?
Bẹ́ẹ̀ ni, àfiwé tó sọ kalẹ̀ yìí, ajá màmá là ni. Èmi ló dé kí n tiẹ̀ ti jẹ́ pẹ̀lú ajá màmá là.
Kí ni yóò dèmi àti ajá màmá là pọ̀?
Ó mú bẹ̀rù lọ. Bá a bá fi jújú jà wọn ọ̀gbẹ̀rì, àì fi jújú jáwó lójú. Bóṣù bá lé oníbòde apanàdà ni.
Èmi bá mi ò ọ̀nà kò tí mi ò yé mo gbé mo gbé o.
Wà, kí ló ṣe tó ń pè mí pé ìjàyà? Kí ló ṣẹlẹ̀ náà? O dẹ̀ ní sọ̀fà jí mọ́ mi lára.
Látàárọ̀ tí mo ti pè ẹ wá ṣe ń bọ̀ on time.
Mo ṣáà ti dé nìyẹn, kí ló ṣẹlẹ̀, kí ló tó ń pè mí?
Ok, mo ti bọ̀ yín. Bàrà mọ́mí ò yá, mọ́mí faint, a dẹ̀ ti rush wọn lọ sí hospital.
Mọ́mí faint?
Yeah.
Ẹ à ṣé àìkí mọ́mí kú, mọ́mí faint ni. Ṣé ìmọ̀ kẹ́mi ara sókè torí pé mi wálé? Èmi máa ṣe gbóró, èmi ò ṣe ọmọ get inside o. Wọ́n torí pé àwọn òrí ọmọ àwọn kẹ́mi ara sókè, ṣé kí n ṣe dandan níta? Sọ èmi ò ráyè, mi wà tẹ̀, mi wà street o.
Ìwọ náà gbọ́n nǹkan tó sọ, ó ní bóyá nítorí mọ́mí ò rí ẹ náà ṣe faint. Kò ní ìhùn náà ò ṣe ń lọ kó má wálé. So eléyìí kan ṣẹlẹ̀, mi ò dẹ̀ mọ̀dí tó fi ṣẹlẹ̀. So mọ́mí wà níbi tán wà o.
Ẹ tó bá tẹ̀ mọ́mí faint, ṣé ẹ ṣáà ti gbọ́ lọ sọ ṣe mo jẹ́ doctor ni? Wọ́n á dẹ̀ treat ara wọn máa yá ìwálé mi tó wá ń disturb mọ́mí faint tó wá torí ẹ̀ pè mí pé kiri sí.
Kò ń ṣàti treat wọn ní problem yìí, bọ́ wọn mọ̀ pé kò sí ATM lọ́wọ́ mi, kò dẹ̀ sí mo fẹ́ gbowó mọ́mí náà, kò sí mo fẹ́ fún mi lówó ta fẹ́ fi san hospital bill, so we need money.
Ìyẹn ló ti máa sọ lórí fóònù bóyá transfer máa ṣe sí ẹ. Ṣé bọ́ tó máa ṣẹlẹ̀, wọlé jẹ́ fún ẹ cash, máa fẹ́ 200,000 sí. Èmi ò ní wọlé o, àgbẹ̀ lọ́sùn mi ní wọlé.
O ò ní yọjú wo mọ́mí.
Ó yẹ kó wọ́ mi wọlé wọlé jẹ́ fún ẹ cash kí n máa bá tèmi lọ́jọ́.
Akọ́gbà pàpà ńlá gé ọmọ alákòrán bí iná orí, ọmọ tí kò ní síta bí èrò ọjà, ọmọ tí gbòmìjé lójú ìyá.
Ọmọ tí para àdúgbò lẹ́kún, ọmọ tí sọ̀yà ẹ̀ sí rònú.
Bẹ́ẹ̀ ṣe ọjọ́ kan ní ẹ̀jẹ̀ kó tọ́jú mọ́ mi.
Àwa nìyẹn ṣe. Sister Rose, ẹ̀ mọ nǹkan náà, èmi ti fẹ́ máa lọ síbi iṣẹ́. But ẹ máa help me in case tí mummy bá jí. Ẹ bá mi sọ fún wọn pé owó tí mo gbà lọ́wọ́ ẹ̀gbọ́n mi, mo ti san hospital bill, but change tó kù wà nínú báàgì wọn. In case tán bá wá jí, bóyá wọ́n need energy drink àbí fruit, ẹ jọ̀ọ́ ẹ bá mi help me.
Kò sí wàhálà.
Wòmí wòmí, ọmọ rẹ tó torí rẹ̀ wá nǹkan, tó torí rẹ̀ wá nǹkan, yóò kú o.
Kí ló dé?
Èyí tó burú mẹ́ ni pé ìwọ gan ó.
Èmi Ọlọ́run má jẹ́. Kí ló dé àtàfin ní kí ló dé? Kí ni mo ṣe? Ṣé bí mi ni mo bẹ̀ níṣẹ́? Ṣé bí mi mo bẹ̀ lọ́wọ́ ẹ̀? Ẹ̀yin náà lẹ̀dẹ̀ ní ètùtù ló fẹ́ gbà, mo dẹ̀ fún yín lówó ètùtù. Kí ló dé? Kí ló ni mo ṣe fóun?
Wo ohun tí ọmọ rẹ gbé yìí, góòlù tí ọmọ rẹ gbé, ọ̀nánú owó rẹ, ó ti nánú owó rẹ bẹ́ẹ̀ ni.
Àtàfin ní èmi, ṣó possible ni kí n já mi lólè, kí wọ́n máa dára mi láàmú ni, kí wọ́n máa forú ẹ̀mí ara mi ẹ wò ó dáná, ẹ tẹ̀ jẹ́ káwọ́ kọ́ pa yẹn tì. Ẹ wò, ṣé ní ká bá mi bèrè wípé kí ni nǹkan tá lè ṣe? Ẹ bá mi bèrè lọ́wọ́ àjàbámàlà nǹkan tó bá fẹ́ gbà o. Ẹ wò, mi ì ṣe mọ́, mi ì wá góòlù mọ́.
Ikú rè ajá màmá là ọ gbórúkọ rẹ ni ajá màmá là.
Mo ti gbórúkọ wọn, mo ti gbórúkọ wọn, kí náà fẹ́ gbà?
Wọ́n ti jà kọjá àlà báyìí. Kí la fi dá dúró? Kí la fi dá dúró? Kí la fi dá dúró?
Ṣé màálù ni àbí kí ni ká fún wọn?
Wò mí, 2 mílíọ̀nù ló wà.
2 million.
Níbi tọ́rọ̀ dé yìí, 2 mílíọ̀nù.
Iṣẹ́ pẹ́ tó fún wa sọ̀pù iṣẹ́ ní ṣe. Ẹ wò, ẹ bá mi tún bí wọ́n léèrè kí ni àwọn nǹkan míì tó tún kù tó tún fẹ́ gbà.
Jẹ́ ká tẹ̀ sí réyìn nà, jẹ́ ká réyìn nà.
Tí màá háàdì owó yẹn mọ́ owó 2 million yẹn.
Òdìgbà tá a béèrè 2 million
Àní pé ṣó máa tó ní, àní pé ṣé 2 million yẹn máa tú.
Tá a bá réyìn nà, tá a bá réyìn nà. Ó ṣe ajá màmá là, abojú pa abojú pò, abojú kọmọ̀nà kọ́ yẹ̀rìyẹ̀rì.
Bàbá o.
Ikú burúkú tí kú mọ́ lóorun, àwa la rán ọ ńṣẹ́ o. Èmi yìí mo rán ọ ńṣẹ́, mo sì ní o ṣíwọ́ ọṣẹ́ báyìí, ọ tó gẹ báwọn. Bàbá ló tó ń ṣe ló tó, gbogbo ohun tó o fẹ́ báyìí mo ti fún ọ. Kọ́ ọ má pa wọ́n lé mọ́mọ́, kọ́ ọ má pa wọ́n lóko mọ́.
Àṣẹ.
Nǹkan ò gbọ́dọ̀ ṣọmọbìnrin, nǹkan ò sì gbọ́dọ̀ ṣọmọ rẹ̀. Èyí ò tó báwọn. Bàbá ló tó ń ṣe ló tó gẹ́ o. Ó ṣe ajá màmá là.
Obama jàmbá.
Ajàmọ́màlà. Ibo ló kó ikú burúkú tí pọmọlẹ́kún, òòṣà tí ò ṣe má bọ, òòṣà burúkú tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, má jẹ́ wọlé ìwọ ẹ̀. Ẹni mo kó, ẹni kò mọ́.
Ọkọ̀ agbóná ayé.
Ajàmọ́màlà, ajàmọ́màlà ooo, èmi Fátọ́ni ló ń pè ọ́. Ìyá ọmọ yìí kọ́ máa jẹ́ ajàmọ́màlà. Kí ló dé? Ikú burúkú tí pọmọlẹ́kún, òòṣà tí ò ṣe má bọ, òòṣà burúkú tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, má jẹ́wọ́ lè wọ̀ rẹ̀. Òòṣà ẹbọra, ẹbọra burúkú tí ò ṣe gbóná wò lójú, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Fátọ́ni, ṣé o ti gbàgbé ni?
Jẹ́jẹ́ ló jókòó, kò béèrè ẹnìkan. Jẹ́jẹ́ níwò, kò béèrè ẹnìkan. Ìkọ̀kọ̀ ló ti ń ṣọlá, àwọn tó wà ní wọ́n rí. Ìkọ̀kọ̀ ló ti ń ṣọlá, àwọn tó wà lọ ní wọ́n rí. Iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́. Ẹ̀gbọ́n, sójẹ̀bi wọn, sójẹ̀bi wọn o. Ajá máma là iye kan.
Ó kílẹ̀ pè mí fún? Kí ni tẹ́ ẹ pè mí fún? Ilẹ̀kẹ̀ táwọn bàbá ńlá bàbá tèmi tí wọ́n iṣẹ́ fún àwọn ọmọ kéékèèké kan, wọ́n wá kọ́rù lẹ̀kẹ̀ bẹ́ẹ̀. Ajá máma àlà ló kọ̀. Bọ́mọdé bá ṣu wíkíwí, Ẹ̀rọ kẹ́rẹ́ là á fi nù ó yẹ yín ajàmámà là ní ó parí ẹ̀. Ẹ yẹ pè mí, ẹ fi mí lẹ̀, ẹ má pè mí mọ́.
Kábíyèsí, Kábíyèsí, Kò tí ì kájà màmá àlà báyìí.
Ní kíni? Ní kíni? Ta ló wá kàn?
Ẹ kábíyèsí, ẹ jẹ́ ká jọ finúfíndọ̀, ká jọ fi sùúrù sí i.
Kò sáyé pípé yẹn kankan fún kankan, mi ò dẹ̀ ní pẹ́nikẹ́ni fún kankan. Ẹ lọ́ọ́ wí fúnra yín, ajàmámà là ló kàn. Ẹ má sọ̀lú ìdí kátàkátà lójú mi. Mi ò ní gbà, mi ò dẹ̀ ní gbọ́. Ẹ má bá mi sọ, mi ò ní gbọ́, mi ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ajàmámà là ló kàn. Ibẹ̀ lára ń lọ yìí. Ẹ tẹ́lẹ̀ bí kábíyèsí ẹ wá.
Kò ì kájà màmá àlà.
Èmi náà wò pé kò ì
Kò tí ì kájà màmá àlà.
Àgbàlagbà kan kì í ṣe lọ́gbàlagbà.
Tó jẹ́ pé olóòtú olórí ṣé kí ìlú wa tún ní.
Òrìṣà tí ò gbóbi, òrìṣà tí ò gbé kú.
Ó tọ́ ni wọ́n ti gbé ìlẹ̀kẹ̀ àbáláyé lọ, kò sí bẹ́ẹ̀. Kábíyèsí, èwo ní ṣíṣe báyìí?
Ó yá ní báyìí pé òòṣà ajàmámà là láti wá àbùjọ gbogbo.
Kò tí ì yẹ kó kan ajàmámà là. Ẹ kúkú mọ irú òòṣà tí ajàmámà là jẹ́.
Ta ló ní òòṣà ajàmámà là? Ta ló ní ìwọ tó dúró?
Kábíyèsí.
Ta ló ní ìlú yìí?
Kábíyèsí, ọba ba lórí ohun gbogbo.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fún ẹ níwọ̀n ọba àjọ díẹ̀ kó o pé òòṣà ajàmámà là láti wá ẹni tó gbé iyùn àbáláyé kò ń bí. Mo fẹ́ mọ̀ yẹn, ó dẹ̀ ní iye ọjọ́ tí mo fún ẹ, bí bẹ́ẹ̀ kọ́.
Ṣé òòṣà ajàmámà là ní kábíyèsí fi ń ṣeré bí orí ẹyẹ báyìí?
Lónílé, lálejò, ọkùnrin, obìnrin. Lọ́mọdé àti àgbàlagbà.
Ló ti máa ń sọnù, ló ti máa ń pe gbogbo ìlú. Tó bá wọn bá ó ti sọnù nǹkan tó ti fẹ́ máa ń pa gbogbo ìlú ni.
Kábíyèsí ní kí n sọ fún yín pé wọ́n ní ìlẹ̀kẹ̀ ṣẹ̀ǹbáyé tí wọ́n jí gbé láàrin ìlú yìí. Wọ́n ní ẹnikẹ́ni tó bá wà lọ́wọ́ ẹ̀ kíjọ́ méje òní tó pé gbé lẹ̀ o. Torí tí Olútọ̀hún ò bá gbé lẹ̀, ohun tí ojú Olútọ̀hún bá rí tí ò bá gbé lẹ̀ kó fara mọ́. Àdúrà mi sí gbogbo ìlú ni wípé gbogbo wa á ní kúkú àjọkú o. Mo wí àbí mi ò wí re?
Ó wí re. Ẹ wò ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Tó bá ilẹ̀kẹ̀ ó ti máa ń sọnù.
Ẹ jẹ́wọ́ o.
Tó bá ọba ó ti di ọba tó.
Ajá máma là, ajá máma là, ajá máma là ooo. Ìyá ọmọ kì í kí ọmọ àìjẹ́, mo fẹ́ kó jẹ́ mi lónìí. Ajá máma là, ajá máma là, ìwọ ni ẹni kò mọ́, ẹni mọ́ ò kó. Àwọn kan tẹ́ lọ sílé òòṣà, tẹ́ lọ gbé ìlẹ̀kẹ̀ àbáláyé nídìí òòṣà, kó jó wọn bẹ́wẹ́ iná ṣe jó mọ́, kó ta wọ́n wàràwàrà bíi tẹ̀sí. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní tewé àràgbá, káyẹ̀wò dojúrú, kó mọ pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, kó pa bó, kó pa kọ́, kó pa àgbàlagbà, kó bá sọmọdé lọ́dẹ̀ wò, kó da àṣẹ nẹ́nẹ́ fi jógbó, àṣẹ ẹni òrùn ló fi náà, àṣẹ mọ́nàmọ́ná tó bẹ lẹ́nu ọ̀ká, bọ̀lọ̀bọ̀lọ̀ tó bẹ nínú òrùn lákọ̀ṣẹ, mo pa láṣẹ lónìí o. Ajá màrà lọ.
Ikú tí pọmọ lẹ́kún, òòṣà tí ò ṣe é má bọ̀, ikú burúkú tí kì í gbàgbọ́ tẹ́lẹ̀, má jẹ́ wọ èèwọ̀ ẹ̀, àjọ̀dún tí ò ṣe é gbé náà wò.
Déolú, Déolú, bá ń kìlọ̀ fáwọn èrò dáadáa níbi títí ń gbọ́ o. Èmi ni ọmọ ọba kọ́kọ́ dẹnu kọ láti bí òṣùpá mẹ́ta.
Ó jẹ́ gbẹ̀lú rẹ dákẹ́ tí ọ̀rẹ́ mọ́ tó ti dẹnu fẹ́ kọ mí kì í sọ̀rọ̀ òṣùpá mẹ́sàn-án. Àbí kí ẹ wá ni.
Lémi.
Wọ́n tó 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 ó tó o, kéèyàn má jà tó yára rẹ̀ mọ́, ẹni má jà tó yára rẹ̀ mọ́, ẹni tó rà yọ sàn o.
Kọlọlọlọ ní ṣáájú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀, má ṣẹ̀lẹ̀ lóhùn ẹ̀.
Ṣé.
Déolú yé Déolú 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 Déolú.
Ó kọ́ lè níyàn mẹ́wàá, abánijà má bàbẹ̀ tẹ́lẹ̀.
Bámi o, bámi o, kí ló dé? Àbí kí ló ṣe? Kí ló wà fẹ́rẹ̀ lẹ̀?
Kọlọlọlọ ní ṣáájú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀, má ṣẹ̀lẹ̀ lóhùn ẹ̀.
Bá mi mo pẹ̀lú àwọn tó lọ jílẹ̀ kẹ.
Torí tí o jẹ wọ.
Ó pa wíjọ́wíjọ́ sínú ilé, ó pa wòran wòran sí gbàgede, ó pa yéèpà irú kí lèyí, ọ̀rọ̀ òkan mi ló pa sáàrin ọjà.
Ìyẹn ni pé ọmọ ẹ wà nínú àwọn ọmọ tí wọ́n lọ jílẹ̀ kẹgbẹ́ tí wọ́n á da àwa àgbààgbà lù sínú tí wọ́n dà wá sínú ríboríbo.
Ó mà ṣe o. Ṣe rí ikú tó kú, ó dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí. Ṣé mo pé ìbànújẹ́ ńlá ni kí màjèsí tójú òbí ẹ̀ rọrùn? Ní tó tún wá bà mí lójú jẹ́ jù lórúkọ mi tó tún wá bàjẹ́ lọ́rùn. Ọmọ orúkọ mi lọ́rùn nídọ̀tí ni. Kápò ti jẹ́wọ́ fún mi. Kọ́kọ́ pè mí lémi kan nǹkan bá mi o, báyìí lọ́rọ̀ rí o, báyìí lọ́rọ̀ rí o. Èmi ni ó sì ta kẹ̀tẹ́ lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí gbà mí, ọ̀tún ti ṣe, èmi ni mo ṣẹ̀ báyìí. Pàmí sílé má pàmí síta, ó tán, kò sọ nǹkan kan, kò jẹ́wọ́.
Bó bá tiẹ̀ jẹ́wọ́ ńkọ́? Kábíyèsí ò lè gbọ́, kó lè gbà. Tí kábíyèsí wa bá tiẹ̀ gbọ́ tó bá gbà, mo jẹ́rìí ajá màmá là kò ní gbọ́, kò ní gbà. Kábíyèsí fẹ́ mọ fíǹdì kókò kó lè fonítọ̀hún jófin.
Ẹ ṣùgbọ́n àwọn yòókù tàwa ń wá yìí, ìlú náà ti wá o. Ọmọ ẹnìkan nù wa náà ni wọ́n máa jẹ́ o. Ẹ sì jẹ́ ká kú fi gbogbo ẹ̀ lẹ̀ kémi fi sọ́sùn kí n fi tó ṣẹlẹ̀ sí mi kí n fi para.
Ọmọ ẹnì Ẹ má jẹ́ ká gbójú, ẹ jẹ́ ká wá di ohun gbogbo dájú, ká lè di tó ń ṣòdodo mú.
Màá ní ká gbójú kò bẹ́ẹ̀.
Ẹ ìyẹn ló dáa.
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí. Mo ti pé kú, mo ti dájẹ́. Kábíyèsí, mo ti pẹjọ, mo ti dájẹ́. Àrò gidigba rí kábíyèsí, mo ti gbé ká yín mọ́.
Adékúnlé ọmọ ọba, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, èmi àtàwọn yòókù mi ẹ lọ jílẹ̀ kẹsẹ̀ ń báyé gbé.
Adékúnlé, ha, ó ṣe yí tán.
Kábíyèsí, àwọn yòókù mi ti kú. Dákun, ẹ má jẹ́ kú báyìí kábíyèsí.
Ha, irú ìwà dójútì ni wo lẹ́yìn ọmọ yìí wù yìí?
Kábíyèsí, ẹ dákun, ẹ sì má jẹ́ àròjọ púpọ̀ mọ́. Àsìkò tó wà ó tó nǹkan mọ́, ikú ní ń bọ̀ lọ́kọ̀ yìí kábíyèsí. Kábíyèsí, ikú ní ń bọ̀ lọ́kọ̀ yìí.
Kò burú, màá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, àwa fàbọ̀ fàdíyẹ.
Ó pa wíjọ́wíjọ́ sínú ilé, ó pa wòran wòran sí gbàgede, ó pa yéèpà irú kí lèyí.
Ọ̀tún ìyálóde, ẹ gbà mí, ẹ gbogbo bó ṣe rí, ẹ ṣá gbà mí, ẹ gbà mí.
Kábíyèsí, kábíyèsí aláyélúwà, àdé akópẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀. Ẹ rówó Yorùbá, ẹ wo bí Yorùbá ṣe ń hùwà nígbà tí ọmọ òtòṣì tó ṣubú lọ́jà tá a fẹ̀ rírí, tọmọ olówó wá ṣubú tariwo ẹkún sọ. Kábíyèsí, òfin tá a bá fi sílẹ̀ ní lórí ẹrú kò gbọ́dọ̀ torí ọmọ ká wá yí padà. Kábíyèsí, ìbí òjú bí bá a ṣe bẹ̀rù lábọ́ ọmọ.
Kábíyèsí, ó dé bá lára alára mo mọ́ra, ó dé bá jèrò ajérò pàápàá mo mọ́ra.
Mọ́ra ni.
Lọ́jọ́ kìíní àná tó kàn mí àbíyamọ, ẹ jẹ́ ká fi ajàmá màlà sílẹ̀ kó jíjẹ́ bó bá ṣe tán o.
Ọ̀tún mi.
Kábíyèsí o.
Ọ̀tún mi, ọ̀tún mi, ìwọ lọ̀tún mi, ẹ kò gbà mí ní.
Kábíyèsí, ọ̀tún yín náà sì ní mí, ọ̀tún òlù ní mí, mi ò sì ní gbà kí lù ó bàjẹ́. Ẹ fọkànbalẹ̀, ìyálóde ti sọ̀rọ̀ o, ẹ jẹ́ ká jà màmá àlà ẹjọ́ kútu ọwọ́ ẹ̀.
Kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá yìí lágbára gan ni o, ó sì tún ta kókó. Ẹ̀yin náà mọ̀ pé ajàmámàlà tó bá ti dáwọ́ léṣẹ́ kan kò ní fẹ́ ṣe láàbọ̀ àfi bó parí rẹ̀.
Fátóni.
Mo jẹ́.
Fátóni.
Kábíyèsí.
Fátóni.
Kábíyèsí.
Ọba ni mí, ọba sì bá lórí ohun gbogbo. Bẹ́ẹ̀rù bá kòkè tó bá kọlẹ̀, ó níbi àgbékà. Pàṣẹ fún ajàmámàlà kó dáwọ́ṣẹ́ dúró.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ah,
Ṣé o sí?
Àrẹ̀mọ ti kú.
Ajá máma la o. Òbámọ̀jà bá tójú ẹ̀ yọ. Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà. Máa e bá mi jà wò sí.
Ajàmọ́ máa la o, ajàmọ́ máa la o, ajàmọ́ máa la o. Mo ní o má dà mí, o dà mí. Ha! Ó wá tẹ̀wúrẹ́ jẹlẹ́jẹlẹ́.
Ó dẹkùn tó jọ́kajọ́ka, ó ti dá láàmú tí ń jẹun lẹ́bàá ògiri, o bára ayé ṣe mọ́ o. Àwọn ẹbọra inú igbó ló máa bá ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti rí bẹ́ẹ̀. Parada kó o di nǹkan míì.
Òrìṣà tí ò gbóbi, òrìṣà tí ò gbépo, bàbá wí, bàbá rọ̀ ọ́, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kò ní gbà o. Ajá máma là, bó bá bàbá jà, á bá ọmọ jà, bó bá ọmọ jà, á fàyà lẹ́nu ya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ajá máma là o.
Ajá máma là, iye kan Ṣàngó. Ajá máma là.
Polówó ló ṣáájú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀, má ṣẹ̀mí lòun ẹ̀ torí pé ẹ ti ṣẹ̀ mí.
Iná! Ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo ilé lójú ilé mi ló ti sùn yìí.
Ajá máma là o. Òbámọ̀jà bá tójú ẹ̀ yọ. Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà. Má e bá mi jà wò sílé o.
Tí kì bá ṣe àmì rẹ tí mo ní lára ọmọ rẹ, mo mọ tí mo lè ṣe.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Òrìṣà tí ò gbóbi, òrìṣà tí ò gbépo, bàbá wí, bàbá rọ̀ ọ́, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kò ní gbà o.
Má bínú o, jẹ̀bùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀, ẹ ṣé o. Olúwa kú iṣẹ́.
Ajá máma là, bó bá bàbá jà, á bá ọmọ jà, bó bá ọmọ jà, á fàyà lẹ́nu
Àwọn kan ló júwe ọ̀dọ̀ yín fún mi sá. Wọ́n ní tí n bá ti dọ́dọ̀ yín, wọ́n ní gbogbo ìṣòro tí mo ní pé ó máa dohun tó máa dohun ìgbàgbé. Alàgbà, ẹ ṣàánú mi. Ẹ wo òòṣà kan ló ń lé mi àtọmọ mi kiri o, tó lóun fẹ́ para méjèèjì. Wọ́n pòrìṣà yẹn ní Àjàmámàlà. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbà mí. Ẹ má jẹun kú báyìí.
Òòṣà ó ní òun ajàmọ́mọ́là. Ẹ dákun, ọkùnrin ni ní àbòmí, èèyàn kúkúrú ni àbẹ́ èèyàn gùngùn? Ajàmọ́mọ́là kò ní àṣẹ níwájú Jésù Kristi mímọ́, Michael mímọ́, Jèhófà mímọ́, kò ní agbára. Nígbà tí àwọn kan ń gbógun yọ̀ sí Jésù Kristi ló ṣẹ́gun fún gbogbo wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣẹ́gun fún gbogbo wọn ni. Nígbà tí Dáúdà alayhi tó kọ́kọ́ gbé Ògún wọlé, àwa tí ó yàn rè pé ká lé gbogbo Ògún ká lè dà sẹ́yìn, lògùn fi wẹ̀wù kókó tó ti yé yín. Ajàmọ́mọ́là yọ sẹ̀sìn ayé torí ọmọ Olúwa ní ẹ̀yìn tó ti yé ń gbọ́ síwájú sí i.
Ẹ wọ sábà mi dá lọ́wọ́ dúró ni. Èmi ò dẹ̀ wá mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin, mi ì dẹ̀ mọ̀ ibi tó ń gbé, mi ì rírí láyé mi. Àmọ́ ó dàbẹ̀ ni pé òòṣà tá à ń sọ yóò kọjá ojú tẹ fi ń wo yìí sá o.
Níbi tí mo lágbára dé, tí Jésù mi bẹ lẹ́yìn mi dé, tí n bá mú ajàmọ́mọ́là, mo lè mú un láàyè sẹ́mi tí ń jẹ́ àyè live, tí màá mú un ní live, tí wọ́n sì fà lé yín lọ́wọ́. Ṣe ní àgọ́ adìẹ ńlé?
Cage? Rárá sá, mi sá díẹ̀ sá.
Ìgbà kan báyìí rọra mú ajàmọ́mọ́là yín sì gbé sínú kéjì fún yín, ẹ sì máa gbé lọ museum nínú gíláàsì tẹ́ máa fi hàn yàn. Jàmọ́lá tí ń lé mi kiri o tó lóun wọn pa mí, èmi mọ kọ́kọ́ rí mú o ó ní o tẹ́ máa fi hàn gbogbo ayé káàkiri. Ẹ̀yin ẹsẹ̀ ń tájà mọ́mọ́ ló mú àbáyé ẹ̀ tí ẹ̀ fẹ́ burú ni ẹ̀dùn ọ̀nà ṣé á ní èkánlẹ̀kùn tó wọlé ni? Èmi máa lé àjà mọ́mọ́ la mo kàn ń sọ fún yín pé wọ́n mọ́ ni bí irúgbìn ẹ ṣe rí sóńsó rè, ẹ̀yin gbé ẹ̀kan gbọ̀n kan wọn ni tó ti yé yín. Mọ́ máa jà mọ́ máa là àṣẹ̀ṣẹ̀jọ́ máa jà. Wọ́n pe òòṣà kan ní àjàǹgbàdì, àwa tá a mú rè tí mo sọ mókè ní ẹ̀nà lóṣooṣù ọ̀wọ̀ lẹ́fì di o di o di o. Ìgbà tí gbowó lọ́wọ́ yín láti ṣiṣẹ́ ìfún yín, ṣùgbọ́n Jésù nígbà tó kọ́kọ́ wáyé, Jésù ò lu ọkọ̀, ṣùgbọ́n gbogbo àwọn òjíṣẹ́ Jésù Kristi lásìkò yìí, gbogbo wọn ní ń gun ẹṣin bọ̀bọ̀rọ̀ tó ti yé yín. Owó tí wọ́n gbà lọ́wọ́ yín yọ̀nà yín ní 150,000.
150,000?
Bẹ́ẹ̀ni.
Ẹsikísà, ẹnìkan sì gba 2 million lọ́wọ́ mi sá.
Ẹ òun náà dẹ̀ lérí ju tiyín lọ, kò rí nǹkan kan ṣe sọ́rọ̀ àjàmá máa là o. Ẹ wo àjàmá máa là pàdánù ni o tó yọ lójú jẹ.
150 ẹnìkan gba.
2 million lọ́wọ́ mi sá o. Ẹ wò ṣe ló yẹ ojú onítọ̀hún jẹ, wọn ò kò rí nǹkan kan ṣe sọ́rọ̀ àjàmá máa là o.
Yẹ́lì ẹ̀lìà ẹ̀lì ẹ̀lìà ẹ̀lì mọ̀kúfìlì àlùkì. Ìránṣẹ́ Olúwa mi, ẹnìkan ti gba 2 million. Kò mọ̀ dá kí ìránṣẹ́ Olúwa ọmọ ẹbẹ́ o, mọ̀ ń bẹ́ mọ̀ ń tọ́ tó ti yé yín. Bí mo ṣe ń wé ìránṣẹ́ Olúwa gba 150,000 torí owó ńláńlá wọn fi ra màálù, ìtọ̀ ńláńlá màálù tọ̀, owó ńláńlá la fi wá Jésù kiri. Tó ti yé yín, ń gba 500,000 tí ò dín tí ò lé ìsàjẹ́kọ̀gbà ẹ kó wá wọ́ọ́rọ́wọ́.
500,000 ó dẹ̀ máa dáwọ́ dúró, ₦500,000 péré. Ẹ jọ ṣe bẹ́ẹ̀ ní account details tí mo lè send ẹ̀ sí fún yín.
Àwa náà lákàǹtì ibẹ̀ wọ́n máa sanwó wá sí ṣe gbọ́, tẹ́ ẹ bá sanwó lónìí ọ̀túnla ẹ kàn wá gba iṣẹ́ yín ni, ẹ máa gbé kọ́rùn kí ni àgbélébùú ni méje láàdì sí.
Kọlọlọlọ ṣíwájú ikú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀ má ṣẹ̀lẹ̀ lóhùn ẹ̀.
Òbámọ̀jà bá tójú ẹ̀ yọ.
Jésù, ìwọ ló kú kẹ́mi lè yé,
Tí gbóná afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà.
ìwọ ló jìyà nítorí ẹ̀ṣẹ̀ mi o.
Máa ẹ bá mi jàwó sílé o.
Pàṣẹ lára rẹ kó má níye o. Ó ṣe Jésù, ó ṣe, èmi máa dúpẹ́, ṣé mi máa yìn ọ́ o.
Torí tí o jẹ wọ ìwọ.
Ẹ gbà mí o! Àjàmọ̀mọ́nà, àjàmọ̀mọ́nà, àgbẹ̀dọ̀ mi ẹ̀ mọ̀ kú lọ, mọ̀ kú lọ, ẹgbà mí o! Yé yé! Ẹ wo, wọn ò tó yín mú. Ọgbọ́n oúnjẹ ni mo fi màmá ń ṣe. Ẹ wo, mo tó gbọ́n jẹ lára rẹ̀ ni, irú mi ni máa mú yín.
Jàmá máa
Mo kú, mo kú, mo kú, mo kú, irú mi o!
iye kan Ṣàngó, ajá máa là, iye kan Ṣàngó.
Mo kú lọ, mo kú lọ! Ayé mi, mo ṣiṣẹ́ ṣe, mo ṣiṣẹ́ gbà.
Kọlọlọlọ ṣíwájú ikú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀ má ṣẹ̀lẹ̀ lóhùn ẹ̀. Torí tí o jẹ wọ ìwọ.
Ọ̀rọ̀ kan tó wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Hello. Hello, sir.
Hello, ẹ káàárọ̀.
Ẹ sà, mo tún ti lálàá yẹn.
Ah, ẹ tún tán láyẹn lá.
Ẹ ó try láti attack mi but ẹ kò bá mi.
Ẹ orí ibo lẹ sùn sí?
Ẹ mi sùn orí bẹ́ẹ̀dì o. Orí awọ tẹ fún mi ni mo wà.
Ẹ alihamdulilayi. Ẹ mọ̀ nǹkan tí màá sọ sí. Ẹ má gbìyànjú pé ẹ fẹ́ kúrò lórí awọ yẹn o títí tọ́lọ́run máa fi kó wa yọ.
Ah, kí n má kúrò ńbẹ̀. Ṣé mi ò ní jáde ṣiṣẹ́ mọ́ rárá ni?
Ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ mu. Ẹ má kúrò lórí awọ yẹn títí tọ́lọ́run máa fi kó wa yọ. Ẹ gbìyànjú kẹ́ gbọ́ nǹkan tí mo sọ.
Màmá ronú sí nígbà tẹ́ni kí n má kúrò lórí ibi tí mo sùn yẹn.
Ẹ gbìyànjú kẹ́ gbọ́ nǹkan tí mo sọ.
Ó dáa. Ó dáa. Ah ah. Ìgbà náà ń pa ẹnìkan kì í pa o. Ajàmọ́ má làkọ̀. Ajàmọ́ mọ́ street ni.
Jẹ́jẹ́ ló jókòó, kò béèrè ẹnìkan. Jẹ́jẹ́ níwò, kò béèrè ẹnìkan.
Alàgbà Flẹ̀. Alàgbà Flẹ̀ mọ́.
Kékeré akékeré kan kékeré kan kékeré.
Kí ló tẹ̀ wọ́n báyìí? Kí ló ṣe yín?
Ọlọ́wọ́n jì ti tẹ̀sí. Mo ti sọ alágbàro méjì kankan gbà ọgbàgbà ní.
Ẹ wọ ẹ má gbé yẹn wá o. Ah, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ̀yin tẹ̀ ní líka fún mi níjẹta, tẹ́ ní ẹ máa mú ẹ̀yìn ajàmámàlà, tẹ́lẹ̀ ẹ máa sọ sínú kéjì.
Ẹ ṣé olówó kejì yín sìn ni.
Ìgbà náà wà nù lọ́wọ́ ẹnu ọkọ oníkìntìjọ kí ni èsì mọ̀ ọ́ ìjà ẹ̀ náà mọ̀ gbé ìmọ̀ pé òṣà burú tó bá òṣà àjàmọ́ má là. Mo ti ná gbogbo owó tí mo ti ra àbẹ́là dúdú, mo tún ra àbẹ́là funfun, mo tún ra pupa. Bí mo ṣe ń ṣáná ni ní kú ní kú.
Ìtumọ̀ ẹ wo ẹ wo ẹ wojú èmi ò kọlà o, mi ì kọlà rárá. Ẹ má rò pé bóyá tí rẹ̀ ń tẹ̀lé gbá o. Tẹ́ ẹ bá lọ kó change owó mi fún mi half a million, ṣé kìí ṣe pé ṣe é, ṣé kìí ṣe pé orí yíyí. Ẹ wo ẹ wo ẹ
Ìwọ náà wà nù lọ́wọ́ ẹ̀rọ kó mo ti náwó jìnnà, mo ti náwó.
Ẹ wò ṣá tí wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn, ìyí tí máa fojú yín ló máa kọjá. Èmi lẹ dẹmọ fún àbí? Èmi lẹ́yìn dẹmọ. Ẹ yẹ jẹ ẹ jẹ kó mi jáde fún ìjà kẹkẹ yẹn ṣọ́ọ̀ṣì.
Mọ́tàkútà àmì bùnmi láṣìírí ni.
Kí ta ni wọ́n yẹ kúta? Ẹ jẹ́ ọgbọ́n ní kẹ́kẹ́ mi jáde fún ìjà rẹ.
Ọ̀wọ́n ní orí olómaré, àjèjì mẹ́sẹ̀ ẹ̀bẹ̀, àjèjì kọ́fọ̀ wọ̀, wọ́n ní kó máa wálé ara rẹ̀ lókolókóló. Ọ̀fẹ́ ní kó jẹ́bọ̀, ọ̀fẹ́ ní kó jẹ́bọ̀, ọ̀fẹ́ làkàlà ń jòkó, ọ̀fẹ́ ńlá jòkó. Ntó bá ti dé kò tó rọrùn mọ́. Gbogbo tó bá ti ṣe ó dà sí pé torí ọyẹ́ ọyẹ́ mú ọyẹ́ ọ̀sára ìrísẹ̀ ìrì òṣèwọ̀n ìlókè akọ lórí lórí bá wọn ọlọ́fin níjọ́ tí lọ́ọ́ lè bàbá ẹ̀ ó ní bàbá mi tí mo tẹ̀lé, ó ní mo pé kò sẹ́ni tí ó bí. Ó dà sí gbé lórí. Tọ́ ọba ti mérí àṣegbè.
Má bínú pé mo dá ẹ dúró. Guy tó gbé ẹ fún mi yẹn tó yẹ kí n mọ̀ ẹ́ gangan, how many tell me true? Kọ̀ wọ́n yẹn máa ṣe bí wèrè gan, ó yá wèrè ju màálù lọ. Ó máa tajà fún àtúgbò yìí ló máa ra ọjà yẹn padà. Sọ̀rọ̀ mi yẹ tó mo fẹ́ kó sọ fún mi bó ṣe jẹ́. Ṣé kí mo bínú ṣe mi àtẹ́síjọ́ máa wà o, kò stop anything láàrin mi àti ẹ o. Jọ sòótọ́ fún mi, ṣé ìwọ àti bọ̀bọ́ yẹn fẹ́ra yín àbẹ́ fẹ́ra yín?
Àtọ̀ àfẹ́ra o.
Wọ́n ní kí ẹ máa parọ́. Ẹ wo, ẹ má dá lóhùn, irọ́ ló pa. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ń parọ́? Bẹ́ẹ̀ ṣe ń wò tó ṣe rí yìí, níjọ́ tí mo ti mọ̀ kò sọ òtítọ́ kankan. Ó fẹ́. Ṣé ẹ ti rí tó bá ti fẹ́ tó ń gbogbo tó bá ti jọ lọ, á tún gbé fẹ́ lòmí. Wọ́n máa exchange ẹ̀ kiri Kọlọlọlọ ṣíwájú, ìkìlọ̀ ní ṣáájú ọ̀rọ̀, má ṣẹ̀mí lòun ẹ̀.
Irọ́ ló pa sá.
Torí tí o ṣe wọ ìwọ.
Ò bá wọn jà bá tójú ẹ̀ yọ. Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà. Má e bá mi jà ń ò sílé o.
Ayọ̀lá, ìwọ náà mọ̀ wípé gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo ìdí òkú bọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Sórí ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà ló dé ta gbangba tó tì gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe tó níta gbangba lè ṣe pọ̀. Àmọ́ kínní kan tí wọ́n béèrè rè sọ̀rọ̀ wípé ọmọbìnrin yìí ààrẹ ní láàrin kì í sọmọ inú ilé ń bí tó ti tẹ̀ ní fún dáadáa.
Bàbá, ọmọ tó lóyà sí mi. Ìgbà tí ó forí jálẹ̀ àgbọn lọ́jọ́ sí tí ìbáṣọ ọmọ tó ṣú ọ̀sìn màá ti jẹ́ kó pọ̀ ṣe lọ. Ọmọ kálí lẹ́yìn yàrá kúrò bí, yàrá kúrò bí.
Ẹ owó nǹkan.
Fake money wà lọ. Ẹ mọyì ẹ̀mí tó lọ, ẹ wo iye ẹ̀jẹ̀ tó sùn, ẹ wo iye owó tó bá lọ kó tó di fóun fúnra rẹ̀ tó padà jáde. Bàbá, ọmọ tó lé àsìn kan, ẹ jẹ́ kó dúró déédéé, ẹ jẹ́ kó dúró tán.
Kó dúró déédéé, kóun náà dúró tán. Ó ṣe pé ibi tó bá wà bí ìgbà tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn bẹ́ẹ̀ ni lóhùn nìkan sí ni o. Wo ọmọdébìnrin, fọkàn rẹ balẹ̀, tẹjúmọ́ mi kò wò mí dáadáa sọmọ bẹ́ẹ̀ ni ajá bá bá lọ sóde lajá tẹjúmọ́. Fọkàn rẹ balẹ̀, àyà rẹ ń já. Ẹ mọ jàyà Ayọ̀lá, àmọ́ bóun ṣe wà yìí ẹ lè jọ lọ lákòókò yìí o. Yóò lo ọjọ́ 7 níbí, yóò sì lo ewé 7 pẹ̀lú inú kòkò 7 ni ó gbé fún ọjọ́ 7, yóò sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àìsùn ọjọ́ 7 láàrin. Tó bá ti ṣe bẹ́ẹ̀, níbi tó bá dúró kò sí nǹkan kan tí ó mì.
Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀.
Bàbá, ẹ ti ń ṣòṣà ká tó ṣòṣà. Ẹ mo jẹ́rìí yín.
Boss, bàbá, wọ́n gbàgbé mi síbí o.
Ẹ fọkàn ẹ balẹ̀, irú ẹkùn ní gbàgbé fa.
Àbáyà rẹ̀ ń já.
Ọmọ ayé ni ẹ. Ẹ ọmọ kan, màá tún wù ẹ lọ́la.
Ok, bàbá.
Ẹ màá wo ibi tó bá bá ṣe dé lọ́la, màá tún wù ẹ.
Jẹ́jẹ́ ló jókòó, kò béèrè ẹnìkan.
Ṣọ́ọ̀ṣà, bàbá.
Jẹ́jẹ́ níwò, kò béèrè ẹnìkan.
Bàbá, ẹ jọ̀ọ́ sá, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe all my findings, ẹ̀yin náà ni ó ń point sí wípé ẹ lè ràn mí lọ́wọ́ láti bá mi tu Ajàmámàlà nínú. Ẹ wò sá, ojú wọn ti kú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n tún lòsì Ṣìkẹ́mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ dáadé, ẹ wò, tí Ṣìkẹ́mi irun ẹyọ kan tó bá bọ́ ní orí Ṣìkẹ́mi báyìí, ẹ jẹ́ kójú tì mí o, ọ̀tá máa yọ mí o. Dáadé, ẹ jọ̀ọ́ sí mo máa ju yín ṣe. Ṣẹ́rí, when it comes to money, just name your price. Anything tó bá fẹ́ gbà tọ́, and I mean anything and any amount, mo máa san. Owó kì í ṣe problem mi, gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ gbà, kó ṣáà ti má jẹ́ Ṣìkẹ́mi, ẹ jọ̀ọ́.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa ṣe, mummy mi máa sọ ẹni àmọ́ ẹ jọ̀ọ́.
Arábìnrin, èmi ń ṣe babaláwo tó fẹ́ torí nǹkan tó fẹ́ jẹ bà nǹkan tó fẹ́ jẹ́ jẹ́. Bí n bá gba owó ìlọ́wọ́ yín, èmi kọ́ ni ó padà náà. Ajàmọ́màlà kì í gba àbẹ̀tẹ́lẹ̀, kì í sì ṣeṣẹ́ tiẹ̀ láàbọ̀. Ajàmọ́màlà ó gbọ́dọ̀ parí iṣẹ́ rẹ̀.
Mo máa.
Fọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wọ, ẹ jẹ́ kó náà wà. Èmi náà ni mo bẹ̀rẹ̀ náà, mo dẹ̀ ní mi ò ṣe kinní mọ́. Ẹ jọ̀ọ́, ẹ wọ, ẹ jẹ́ kó náà wà ní o. Ẹ bá mi bèrè lọ́wọ́ kílẹ̀ porúkọ Àjàmámàlà, ẹ ní gbogbo tó bá fẹ́ màmá ṣe.
Bọ́dà, ẹ̀yin ni mo wá rí o. Ṣé ẹ rí ilẹ̀ tó wà bùrọ̀mítà fún yẹn? Kò ń ṣílẹ̀ tẹ́lẹ̀ rárá. Orísun Tàdé fi lè ta ni ilẹ̀ òòṣà ni, ilẹ̀ bàbá dẹ̀ ni.
Ẹ madam, ẹ mo understand yín. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń fà yẹn, ẹ ní láti fà. Àwọn àbúrò yín wọ́n ti talẹ̀ fún àti sanwó fún wọn. Èmi ni mo ní kí secretary mi jẹ́ kẹ́ wọlé. Mo ń fúnyàn láyé bẹ́yẹn. But mo understand pé ẹ ní ìdòwò. Ṣe 100,000 account tiwọn náà.
Mi nídìí owó yín o, kò sí nǹkan tí mo fẹ́ fowó yín ṣe, àtàlẹ̀ ni. Mi nídìí owó yín.
Wá wúmà yìí, ṣé ó ń gbá lórí ẹ ní àbí ṣíṣe wá lórí ẹ? Ọ́fíìsì àwọn ta ló lérò pé wà ṣé àmà ló fún ẹ láyé yọ̀ náà? Ó gbọ́dọ̀ lọ bá àwọn Kasim Kasim àbí kí náà porúkọ àwọn wèrè olórúkọ àbúrò ẹ tó talẹ̀ fún wa. Wọ́n ti gbowó náà, ṣọ́ọ̀ṣì àwọ̀ fún ẹ ni. Kí ló tó ń wo òbí gúrí ọlọ́bọ̀rọ̀ báyìí? Ah, mi ò láìkọ́ owó yẹn o. Ó yá, màá lé ẹ bọ́tà ń sìn tó bá lísìn. Àlàyé.
Ẹ máa lọ. Èmi á get back sí yín. Ẹ máa mọ nǹkan tá a máa ṣe lórí ẹ. Ẹ lè máa lọ sìn.
Àtàlẹ̀.
Bọ́ọ̀lù, kí ló ṣe ẹ? Òtún sọ̀rọ̀. Jáde síta jọ, kí ló ṣe ẹ?
Ẹjọ́ yín kọ́.
Tó dàbí apájá máa ń yìí. Wọn wò ní ṣá. Àlàyé.
Wọ́n ní òòṣà wa mẹ́.
Mímí náà gbọ́ etí ọ̀tún mi ò di rárá.
Ẹ listen, ẹ lọ sórí ilẹ̀ yẹn, mo fẹ́ rí òòṣà yẹn. Ẹ gbé, mo fẹ́ rí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, tuale tuale.
Báyìí.
Iya. Aláì, táìmù ń lọ náà.
Àdá.
Ẹ òun rè ẹrù ńlá.
Ada.
No be ṣeré ṣeré.
Confirm ẹrù ni.
Ẹ ìbárẹ̀.
Gbayì. Gbayì.
Ìbárẹ̀.
Gbayì.
Ìbárẹ̀.
Gbayì.
Ẹ
Jẹ́ n pè òyìnbó mi.
ó yà pé.
Jẹ́ n pè, jẹ́ n pè.
Pé kò jẹ́ kó mọ̀.
Hello, Bush. Yeah, the deal is sealed. You are free to come to Africa now. I mean, you can come down to Nigeria. I have a very strong package for you. All right. All right. All right. I'm talking about $1 million. All right, Bush. Sale. They'll sell. Good. Fine.
Wọ́n jẹ́wọ́. Ara. Báyìí. Ọmọ mo máa sọ kankan. Ok. Pé tó bá ti dà mí, ó ti jẹ́ poison. Májà tẹ́lẹ̀. Ẹ ẹ báyìí.
Tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ènìyàn tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ẹnìkan ò lọ́gbọ́n.
Ṣìkẹ́mi, just tell me, where do you think you are going? Tó o di gbogbo ẹrù báyìí. Wojú mi náà, Ṣìkẹ́mi, wojú mi. Seriously, are you running away from me?
Mommy, I'm not. But you and I know. Àmọ́ pé kú ló máa gbẹ̀yìn ọ̀rọ̀.
My friend, come off it. Ah, ikú ni báwo? Where is your faith? Eh? Ṣé ò ní gbàgbọ́ mọ́ ni? Ta ló sọ fún ẹ pé ó máa kú?
Mommy, mo nígbàgbọ́. Mo nígbàgbọ́, ìgbàgbọ́ mi náà ló jẹ́ kí n conclude pé kí n kúkú máa lọ sórí òkè tí kú náà bá tiẹ̀ máa dé kó ká mi mọ́lẹ̀ Ọlọ́run. So mommy, I'm leaving. Ó dìgbà kan náà.
Ṣìkẹ́mi!
Jẹ́ kátọ̀nà kádàrá ká lè bá ní fọkànbalẹ̀ o.
Ṣìkẹ́mi!
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ò bá mọ̀ bá tó tó ẹ̀ yọ. Tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà. Máa ẹ bá mi jà wọ́n sílé o.
Àǹtí. Ẹ káàsán.
Rọra o.
Ẹ àǹtí, àwọn olóògbé mi nù.
Wọ́n ti máa ń sọ yẹn tẹ́lẹ̀ náà mọ̀.
Ṣùgbọ́n nípa pé àìkíyèsára ẹ lè da ìrìn àjò ayé yín. Iṣẹ́ kan wà tí a sọ fún yín pé kẹ́ lọ ṣe. Tí ẹ bá iṣẹ́ náà, ìparun gidi. Ìbádá ìbádùn kíkẹ́ má ṣe.
Ìbàdàn máa sọ ẹ break. Ẹ bá break ní lówó tí mo fún yín. Wọ́n wà nígbà tí mo wọlé ayé mi lọ. So ẹ jẹ́ kí mi fún yín lówó yẹn. Má wọrí. Ó lè lọ fẹ́.
Ẹ fi owó lẹ̀. Ní tí mò ń bá yín sọ ni pé ìbádùn àkìbádùn kíkẹ́ má ṣe náà nítorí ọ̀nà ìparun.
Okay. Since I decide pé ẹ ní ìdòwò, àárẹ̀ alẹ́ gbà.
Àǹtí, àǹtí, àǹtí.
Iṣẹ́ tí wọ́n rán ló jẹ́ ẹ̀gbọ́n ṣó jẹ̀bi wọn, ṣó jẹ̀bi wọn o.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Bàbá, àdáràn ti kú o.
Àdáràn kú.
Àdáràn ti kú, in fact, òòṣà yẹn ó yọ ojú ẹ̀ sílẹ̀ báyìí ni o.
Ṣe.
Ah, boss, boss, kí ló máa ṣẹlẹ̀ sáwà báyìí? Ah, kí ló máa ṣẹlẹ̀?
I'll get back soon.
Boss, okay.
Wọ́n sì dájọ́ rẹ̀ ó jàre.
Òrìṣà tí ò gbòbí, òrìṣà tí ò gbépo, bàbá wí, bàbá rọ̀ ọ́, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kò ní gbà o. Ajá máa là, ó bá bàbá jà, á bá ọmọ jà, ó bá ọmọ jà, á fàyà lẹ́nu ya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ajá máa là o.
Ajá máa là, iye kan Ṣàngó. Ajá máa là, iye kan.
Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, olómi lẹ́fẹ̀jẹ̀gbẹ̀, òlásán lè fi mọ̀ kí mọ̀ bóra. Mo rántí pé ńgbà tí ojú ń pọ́n apá kìíní ń jọ àná, ìwọ ló ṣàgèdè fápá tójú òfin pọ́n apá mọ́. Nígbà tí ojú ń pọ́n ẹsẹ̀, ìwọ ló ṣàgèdè fẹsẹ̀ tójú òfin pọ́n ẹsẹ̀ mọ́. Ń ló jẹ́ kí n mú Ayọ̀ọ́lá wá. Ayọ̀ọ́lá ò gbọ́dọ̀ kú.
Sọmọ wípé agini kò ń lọ́mọ alákẹ́tù ọ̀sàrìmọ̀fìyà tó kó bọ̀ ńlá wo èèyàn mẹ́fà. Mo fẹ́ kó o sáré tètè kó o lọ rè bá ajàmọ́ màlà. Sọmọ wípé àkọ́bí Ṣàngó ni ajàmọ́ màlà. Bí Ṣàngó bá sí múná tí ó fi jà, ọ̀dọ̀ rẹ ni ó ti mú. Ni mo ṣe mú Ayọ̀ọ́lá wá tí mo wá sádìí ọ́. Sọ pé kí ajàmọ́ màlà kó dẹ́kun àtẹ̀pá Ayọ̀ọ́lá. Ayọ̀ọ́lá ò gbọ́dọ̀ kú o. Ọgbọ́n àbá ọ̀dáhùn. Ajàmọ́ màlà lọ́kẹ́yìn sí mi.
Ẹ bàbá, ẹ jẹ́ kó yé wọn o wípé wọn ò ní fi ọ̀sìn tèmi bọ Ṣàngó o. Wọn ò ní ẹ́fà láyé fi ológbò tèmi bọ fá o. Ọmọ kékeré kan ò ní bínú láyé kó lóun fẹ́ ṣíwọ́ lu làbẹ́làbẹ́.
Wèrè ń gbélé yín, wèrè ń gbélé yín. Ńgbà tẹ́ bá ba nǹkan jẹ́ tán, ẹ wà sáwọ ìyà yẹn wá. Bẹ́ẹ̀ bá sáwọ bí tán, ẹ tún ní fún yàn láyè kó ṣe ń tọ́ yẹ kó ṣe. Yóò lè pọ̀fọ̀ tẹ́lẹ̀ lọ tí dúró ń ta lọ́hùn kó tó wá bí. Ẹ ó yá wo bí ajàmọ́ má là o. Ìwọ lèmi ń pè. Sọmọ pé afẹ́fẹ́ ò ní fẹ́ kó fẹ́ ewé ìran, ìjì ò ní jà kó pagi àtòrí, àrá ò ní sán kó pagi ńlá. Iná tí wọ́n bá dálẹ̀ dẹ́yẹ gúnugún, ẹyẹ míì ni wọ́n fi ń sun. N ò fẹ́ ká yọ̀ ọ̀la kú. Yójú síbi. Gbẹlẹ́wù gbẹlẹ́wù ìwọ́dẹ.
Òbámọ̀jà bá tójú ẹ̀ yọ.
Yẹ ibi la wà. Ojú mi o.
Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà.
Ojú mi o.
Máa e bá mi jà wò sílé o. Ní irú àkókò báyìí,
Ọkàn á dàrú, ọkàn á gbóná, ayé á sún ni.
Ṣàánú mi, ojú ò gbọdọ̀ tì mí o.
Ọkàn á dàrú, ọkàn á gbóná, ayé á sún ni.
níbo ni ká gbà ó?
Ṣàánú mi. Àbí tó gbogbo tó wù tí mo lè ṣe tó dàpọ̀ mọ́ ẹ̀ṣẹ̀ ní gbogbo ìrìnàjò tó ń ṣẹlẹ̀ yìí. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, má jẹ́ n jẹ̀bi o. Hey. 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 Ah.
Ajá màmá la o. Òbámọ̀jà bá tójú ẹ̀ yọ. Ikú tí gbénú afẹ́fẹ́ fi mọ́ làkàlàkà. Máa e bá mi jà wò sílé o.
Màámi, màámi, ṣàbíamọ lẹ́yìn yìí ṣá. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ilé fa gbogbo tó ṣẹlẹ̀ yìí ṣá? Nígbà tán fún yín lẹ́gbàá ọrùn, bóun ló lè save life mi. Màámi, ẹ̀kọ́ ẹ̀ fi sí mi lọ́rùn títí gbogbo ẹ̀ fi wá bọ́ báyìí. Ṣùgbọ́n màámi, kò dáa o, kò dáa o. Ṣùgbọ́n tí n bá máa túnlé ayé mi wá, máa bẹ Ọlọ́run ọba kó má jẹ́ kí n yà sọ́dọ̀ ru yín. Tí n bá táyé wá, máa tún yàn.
Ṣìkẹ́mi.
Aláìlẹ́yìn ni àbí ṣípayá? Ṣìkẹ́mi, ẹdún ẹdún ẹdún. Ah, ẹ̀gbọ́n.
Má jẹ́ kí n kú kékeré. Má jẹ́ kí n jìyà ìmọ̀ bímọ.
Fóbi mi, mi ò ra kọ́kọ́ lọ́wọ́ ìyá jẹ́ màmá náà fi mí lẹ̀. Padà lẹ́yìn mi, mo fẹ́ gbélé ayé ṣògo. Ajá màmá lọ́jọ́, mi ò ra kọ́kọ́ lọ́wọ́ ẹ, má jẹ́ jìyà ìmọ̀dí. Ajá màmá náà má jẹ́ kú. Má dé mi légbodò, má fi mi pọ̀ bí mi lẹ́kùn. Ọlọ́jà máa ṣìkẹ́ mi. Mami, ṣìkẹ́ mi. Mami, mami, mami.
Tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ènìyàn tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ẹnìkan ò lọ́gbọ́n, ẹnìkan ò gbọ́n o, ẹnìkan ò lọ́gbọ́n tó Elédùmarè ọba tó dá kádàrá.
Ajàmọ́ máa là. Ìwọ lẹbọra tó ń jẹ́ àjàmọ́ jẹ̀bi. Ẹbọra tí ń ranmọ lójú kankan kan. Oyin ti wá sá lọ sí kókó igi. Àfìrèmọ̀jó sá lọ sísà rẹ̀. Àwa ọtí nílẹ̀ yìí àrí ọmọ ajá mámàlà. Àfi bẹ́ni bá ń jọ ni, àfi béèyàn bá ń jọ yan. Ó dojú àlá, ó dòkú ẹlẹ́bọ, ká tó rẹ́ni bí ẹni, ká tó lè róṣà òòṣà bí òòṣà. Wọ́n ló sọ pé ẹlẹ́sàn san kò ní ṣàìsàn, àbèrè yóò béèrè bẹ́ẹ̀ ni kò ní ṣàì béèrè. Kẹ́ni ó hùwà gbọ̀dọ̀gbọ̀dọ̀, kẹ́ni ó lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mẹ́ni ó lè náwó gbọgbọrọgbọ léni sí. Torí pé ajá tá a bá wí lọ́rọ̀ tí ó fẹ́ ní jajá Ẹlẹ́gbára, agbomọmọ tá a bá lọ lọ́rọ̀ tí ó gbà wọn á dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá wí lọ́rọ̀ tí ó fẹ́ ká ṣáájú ẹ̀ fúnra rẹ̀ ní òkìka àbámọ̀ bọ́nú, yóò kíkà àbámọ̀ bẹnu. Àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀, kò sì sí ẹni tó rẹ̀bọ àbámọ̀ ṣe, ẹbọ àbámọ̀ ṣe, ẹbọ àbámọ̀ ṣe. N ó máa wòye o, èmi ó máa wòye, èmi ó fọwọ́ lẹ́rán o, n ó máa wòye. Ifá mi kì í ṣọ̀tẹ̀, ayé ẹ má fèké lọ̀ mí àwo. Èmi ó fọwọ́ lẹ́rán o, n ó máa wòye.
Ènìyàn tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ènìyàn tó bá ti fẹ́ dọ́gbọ́n sí kádàrá máa bẹ̀rẹ̀ àtúbọ̀tán. Ẹnìkan ò lọ́gbọ́n, ẹnìkan ò gbọ́n o, ẹnìkan ò lọ́gbọ́n tó Elédùmarè ọba tó dá kádàrá.